Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ QH Radio láti ń kí yín pé ẹ káàbọ̀ o. Current affairs òun la tún gbé wá bá yín nínú ilé o. Dídé tá a dẹ̀ dé sínú ilé, a sọ pé kólókó má ṣe lọ sóko, a dẹ̀ sọ pé kólódò kó má ṣe lọ sí odò. Àwa kàn dé sórí ètò láti túbọ̀ wá máa mú iṣẹ́ yá fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ ni o. Quadri Hamzat òun ló kọ́ mi. Current affairs òun lè tò yìí. Ẹ má gbàgbé pé gẹ́gẹ́ bí ìṣe wa, bí a ṣe máa ń sọ ọ́, a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa ṣe bẹ́ẹ̀ o. Àmẹ́yìn tẹ́ ẹ tí ì ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tó lórí ọ̀fẹ́ àtàsìkò yìí láti sọ fẹ́yìn náà pé ẹ ti follow wa lórí Facebook, ẹ dẹ̀ ti follow wa lórí Instagram. Ẹ sorry, ẹ ti follow wa lórí Facebook, ẹ dẹ̀ ti follow wa lórí YouTube. Ṣùgbọ́n Instagram page wa náà, a fẹ́ kẹ́ ẹ bá wa follow rẹ̀ báyìí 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 báyìí. Ẹ bá wa follow Instagram page wa báyìí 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 báyìí, torí ìgbà míì tó bá jẹ́ pé ẹ rí upload wa lórí Facebook, ẹ lè rí wò lórí Instagram. Òun la fi ní kẹ́ ẹ bá wa follow Instagram page wa náà bẹ́ẹ̀ ṣe ti follow Facebook page wa. Lórí Instagram, Quadri Hamzat náà ni, the same orúkọ náà ni, Quadri Hamzat lórí Instagram. Ẹ dẹ̀ ti rí background QH Radio, òun ló wà lẹ́yìn fọ́tò tó wà ń bẹ̀. Kẹ́ bá wa follow Instagram page wa yẹn náà, Quadri Hamzat òun náà ní lórí Instagram. Background QH Radio wa yìí, òun náà ló dẹ̀ máa wà ń bẹ̀. Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Kẹ́ ẹ̀ dẹ̀ bá wa share program yìí dáadáa. Àwọn nǹkan kan bẹ táwọn èèyàn ń gbé káàkiri nípa ìṣẹ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó ní táìtù kan tí wọ́n fi ń tag ẹ̀, wọ́n ní àṣírí ti wá padà tú báyìí. Àṣírí wo ló tó padà tú báyìí? Òun náà ní àṣírí báwo ni wọ́n ṣe gba àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ Ògbómọ̀ṣọ́ yẹn sílẹ̀ gangan gangan. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi narrative la ti rí, oríṣiríṣi náà la dẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n ìdí tó jẹ́ ká padà wá láti wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí òun ni wípé social media tó ti kún láti after ìgbà tí ìkan nínú àwọn tíṣà ti padà jáde sọ̀rọ̀, tó dẹ̀ ṣàlàyé gbogbo bí nǹkan ṣe lọ nínú igbó. Ṣé ẹ̀ tí ẹ bá gbàgbé, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ti máa rí program yẹn gbọ́ níbi tí presenter kan tó ti interview ọkùnrin kan tó jẹ́ kan nínú àwọn tíṣà tí wọ́n gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ajínigbé. Ẹ rí i pé gbogbo àlàyé tí ọkùnrin yẹn ṣe, ó yàtọ̀ sí nǹkan tíjọba sọ. Ṣùgbọ́n clarification kan bẹ tá a fẹ́ ṣàlàyé fún yín láàárín nǹkan tọkùnrin yẹn sọ àti nǹkan tíjọba sọ. Wọ́n lè sọ pé kí olè ó sá, ó ti sá. Ẹni kò dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀, ó ti dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀, tá a pariwo síjọba pé ìjọba o, nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe fún wa, tí wọ́n dẹ̀ gbìyànjú tí wọ́n ṣe bẹ́ẹ̀, mo rò pé ó yẹ kégbèrègbè kégbèrègbè ká dẹ̀ gbàgbé lórí ọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n látìgbà tí arákùnrin yẹn ti jáde, ìkan nínú àwọn tíṣà yẹn, látìgbà tó ti jáde tó ti sọ̀rọ̀ àwọn nǹkan tí ojú rẹ̀ rí, gbogbo ọmọ Nàìjíríà wọn tó jẹ́ kí íńtánẹ́ẹ̀tì ó sinmi o. Látìgbà yẹn, oríṣiríṣi oríṣiríṣi náà tó ń gbé jáde. Àṣírọ́ níjọba ń pa wọ́n, láṣírọ́ níjọba ń pa, àṣé wọ́n ti ẹ̀ fi wọ́n sílẹ̀, àwọn people yẹn kàn nìkan máa lọ ní gbogbo ẹ̀dẹ̀ parí síbẹ̀. Látìgbà tọkùnrin yẹn ti ṣe interview yẹn, àtìgbà yẹn òní íńtánẹ́ẹ̀tì tó ti change. Àwọn nọ́mbà bẹ̀rẹ̀ sí sọ pé àṣejọba ò ṣe nǹkan kan, àṣé àwọn bandit kan tiẹ̀ fi wọ́n, even kò jẹ́ pé bẹ́ẹ̀ yẹn náà ló ṣe rí. Kí ni nǹkan tó kùtà tó fẹ́ gbà nínú àṣejọba ò ṣe nǹkan kan? Ṣé bí n ta fẹ́ gbọ́ náà ni pé àwọn tí wọ́n jí kó kan padà sílé láyọ̀ àtàlàáfíà, wọ́n dẹ̀ ti padà. Ṣé wá rí ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ, narration tó sọ táwọn èèyàn ń pè láṣìírí, tọ́rọ̀ pọ̀lọpọ̀ blogger ti tọ̀nà ẹ̀ pé àṣírí ti padà tú o lórí bó ṣe fi wọ́n sílẹ̀. Ó ní nǹkan kan tá a fẹ́ clear fún yín láàrin nǹkan tọkùnrin yẹn sọ àti nǹkan tíjọba àpapọ̀ gangan sọ. Bí tèmi sọ, àkọ́kọ́ dúpẹ́ pé àwọn táwa fẹ́ kan dé, wọ́n ti dé láyọ̀ àtàlàáfíà. Now, kó tó di pé bóyá máa wọnú agbami ètò lọ rárá, ẹ gbà wá láàyè ìṣẹ́jú kan. Ẹ̀yin fans wa, a fẹ́ sọ̀rọ̀ ṣó wa fún yín. A dẹ̀ mọ̀ pé àwọn tó bá nífẹ̀ẹ́ wa.
Èmi mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé kódà gan wọ́n lè máa wò wá ayé gbẹ̀ngbẹ̀ tó jẹ́ pé wọ́n ń wò wá, ẹlòmíì lè má bá wa sọ̀rọ̀ rí tí yóò dẹ̀ máa ronú àti ṣe dáadáa fún wa.
Alhaji.
Mo wá fẹ́ ẹnìkan ló mọ àìdí àyẹn wá, wọ́n lálàjì ṣó yín mà ti súnmọ́. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ká sọ fáwọn fans pé ebi rédíò ló fẹ́ ṣe nǹkan kan, support wa. Bàbá yẹn wá ṣàlàyé pé ká pín category by category. Àwa fẹ́ forí ọ̀fẹ́ yẹn, a fẹ́ fi sọ fún ẹ̀yin fans wa pé ṣó wa ó ti súnmọ́ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ṣó téèyàn bá fẹ́ ṣe ṣó, preparation ti bẹ̀rẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Àárọ̀ tí ó máa rò pé à tí ṣó yẹn bá ti kó oṣù kan látò support wọn.
Bẹ́ẹ̀ni.
Àyẹ̀mí mi àsọ pé tí ṣó bá ti kọ̀sẹ̀ 3, àsìkò tí a ti nídìí nǹkan gan ó ti kọjá.
Bẹ́ẹ̀ni.
Torí sìn gangan preparation ti bẹ̀rẹ̀ láti bí oṣù kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ní tí mo wá fẹ́ sọ, àṣàkọ ẹ̀bẹ̀ lábẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà l'abroad, tó rà mọ̀ pé kò easy. Mo máa ń sọ pé tí ẹ tó wà l'abroad tó bá fún yín ní ₦1,000, ó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé wá rí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin fans wa, àtẹ̀yin tẹ́ jẹ́ fans wa tẹ́ máa ń bá wa sọ̀rọ̀ ní o, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í bá wa sọ̀rọ̀ ní o, àtẹ̀yin tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan lè máa ń bá wa sọ̀rọ̀ ní o. Ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ yín ni pé ṣé ẹ̀rẹ́ yìí tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń rí wa, àwa ò rí yín, ṣùgbọ́n tá a fẹ́ sọ fún yín ni pé lórí show wa yẹn, a ti need support yín báyìí báyìí báyìí. Ṣé èmi tá a bá sọ pé a need ẹ̀ báyìí báyìí báyìí, a ti need support yín, ó ti wà urgent, torú láwọn kankan tó yẹ ká ti ṣe láti weekend tó kọjá lọ, tó dẹ̀ kí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a fẹ́ kí nǹkan yẹn ó kọjá mọ́ wa lọ́wọ́. So àwa bẹ̀ ẹ̀yin fans wa all over the world, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa dénúdénú, àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa díẹ̀díẹ̀ tó kàn jẹ́ pé tọ́lọ́hún lẹ kàn ń wò mọ́ wa lára, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ lágbára pé ah, tí n bá dẹ̀ fún àwọn QH ní 1 million, kò ní ní mí lára o. Tẹ́ ẹ mọ̀ pé ẹ lágbára àti fún wa ní 1 million, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé category pé agbára ti yín 500,000 ló ká, tẹ́ ẹ mọ̀ pé tí n bá dẹ̀ fún àwọn QH radio ní 500,000, kò dẹ̀ ní ṣe kankan fún mi, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé category 200,000 lèmi wà, tí n bá dẹ̀ fún àwọn QH radio ní 200,000, kò dẹ̀ ní ní mí lára o, ẹ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé 100,000 ní category tẹ́yin wà, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé tí n bá fún àwọn QH radio ní 100,000, kò dẹ̀ ní ní mí lára o, ẹ fún wa. Kódà ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé category 50,000 lèmi dẹ̀ wà o, tí n bá fáwọn QH ní ₦50,000, kò dẹ̀ ní ní mí lára o, ẹ fún wa. Ẹ rí i pé category márùn-ún mo pín kínní yẹn sí based on bí agbára oníkálukú bá ṣe mọ́. Ṣùgbọ́n tá a fẹ́ sọ fún yín ni pé a ti need the support yín báyìí báyìí. Àwọn kankan wà tó yẹ ká ti máa ṣe lọ́wọ́lọ́wọ́, a ti ń ṣe àwọn kan bọ̀ o, but ẹ̀yin fans wa, ẹ̀yin lẹ́ràn wá ṣe. A tún sọ fún yín pé bẹ́ẹ̀ bá rí program wa, ẹ kàn máa wò ó, ẹ kàn máa pòṣe mọ́, kẹ́kàn rò pé ah, etí àwọn QH fi sọ báyìí, wọ́n ti need support àwa tá a jẹ́ fans wọn nìyẹn. Àtẹ̀yìn fans wa tẹ́ ẹ bá wa sọ̀rọ̀ rí, àwọn kan wà tí pé wọ́n ti ẹ̀ bá wa sọ̀rọ̀ rí, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ wa. Òun ló jẹ́ pé sí category by category. Eléyìí tẹ́ bá rí pé agbára yín gbé ń bẹ̀, ẹ já gbọ́ polówó show náà kó tó di pé a máa padà wọlé sí orí ìlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rún ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má.
Gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
So bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá jẹ́ pé bóyá ẹ tí ì bá wa sọ̀rọ̀ rí, ẹ rí àwọn phone numbers wa, òun ló ń lọ lórí screen yẹn. Bóyá ẹ̀yin tẹ́ fẹ́ bi wá léèrè, ẹ̀yin tẹ́ fẹ́ béèrè account number, bóyá ẹ̀yin tẹ́ ti lákàntì Access wa lọ́wọ́, the same Access yẹn náà ni. Àmọ́ ẹ̀yin tó wáyé pé bóyá ẹ̀ ní tẹ́ fẹ́ béèrè, ẹ ti rí àwọn telephone numbers tẹ́ fi lè bá wa sọ̀rọ̀. Ẹ bá ti type wa pé lórí show wa ilẹ̀ fẹ́ support wa lé lórí o, àwọn phone number yẹn òun ló ń kọjá ló ń bẹ̀ yẹn. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo kàn ní kí n narrate ibi tí à ń lọ lórí ètò. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé mo kọ́kọ́ yànnàná ibi tá a fẹ́ lọ lórí ètò kó tó di pé bóyá ẹ wà kí àwọn èèyàn. Ṣùgbọ́n kẹ́ ẹ tó kí àwọn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ kí mi. Bọ́kàn mi ṣe gbà ẹ̀ bó ní Monday, bí ọkàn mi ṣe gbà nù. Ẹ jẹun, ẹ pè mí, èsì bínú. Àsìkò tẹ́ ẹ wá mú mi lọ́wọ́ ń gbẹ jẹun tán, ẹ wá gbọ́ pé mo fẹ́ wá mú nǹkan ta lẹ́sìn, á sọ fún mi pé kémi ọ wá jẹun. Mo yá ní bọ́nàpọ̀ tí a agbábíire torí mo ti ẹ ti lá abọ́ tán.
Àwọn Yorùbá ló sọ pé
Ẹ tó bómi sọwọ́ sómi sọwọ́ ní wàá mu. Ọ̀rọ̀ Yorùbá yẹn ò correct.
A ti parí ètò.
Ẹ tó bómi sọwọ́ náà bóúnjẹ sọ́wọ́ àti jẹ sómi sọwọ́.
Ẹ tiẹ̀ ẹ bẹ kí bó bọ́ sọ ni ó bọ́ òórùn.
Òórùn tí ò da nìyẹn.
Òórùn oúnjẹ.
Ẹlẹ́wọ̀n jẹ́ àgbẹ̀ òórùn kúrò, òórùn tí ò wà òkè nìyẹn. Tó ẹ kí àwọn ará alẹ́ kẹ́lẹ́ mọ̀ pàtí dé.
Ẹ jẹ́ kí kó bá wà pé.
Torí ìlè parọ́ fún yín, ọkàn mi gbà.
Alhaji, mo kí yín o.
Mo gbà bẹ́ẹ̀, kò dénú iná bọ̀, mo gbà bẹ́ẹ̀.
Alhaji, 50-50.
Ẹ bá wulẹ̀ jí ojú bẹ́ẹ̀ lọ, ó ti yé mi. Mo ti kí ẹ, mo ti gbà pátápátá. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kí àwọn ará lé alẹ́, ẹ kí àwọn ará lé.
Gbogbo iṣẹ́ tẹ ṣe ń bàdàn, mo fẹ́ fi kí yín lẹ́yìn.
Ẹ dẹ̀ má kì í mọ́, ẹ jọ, ẹ dákun, ẹ má kì í mi.
Ẹ̀yin lẹ́ni kí yín.
Àní ìfẹ́ mọ́ nípa tí yóò ṣe dandan dandan.
Gbogbo iṣẹ́ tẹ ṣe ń bàdàn.
Lẹ́bàá náà, Alhaji bàbá ọlọ́ọ̀lẹ̀ kankan ẹ ń fẹ́ ẹ yá mọ́ tiẹ̀ kí mi mọ́.
Ẹ mọ̀ wípé ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń give address, wọ́n sì dárúkọ ìyàwó wọn.
Ayo. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní the First Lady of Chief Mrs Olúrẹ̀mí Tinubu.
Of Nigeria, ìyẹn dá dúró. Ó di méjì.
Wọ́n wá ní my sweetheart. Wọ́n wá ní ìyá alákàrà.
Èyí tọ́jú orúkọ tuntun, ẹ wá jọ, ó dùn gbọ́ lẹ́nu tiwọn.
Aṣíwájú gan, àwọn sọ, ẹ jẹ́ kí mi náà sọ ń bì.
Èmi ò tí àwa fẹ́.
Torí ọmọ aṣíwájú lèmi sọ, mo kí Alhaji Quadri Hamza.
Bàbá ọlọ́ọ̀lẹ̀.
Ẹ jẹ́ ooo.
Bàbá ọlọ́ra, bàbá bíríkìlà, mo ti bá yín ba ogun tẹ́fẹ́ bá yín tẹ́fẹ́ fi yẹ̀yẹ́ mi, mo ti yẹ̀yẹ́ ara mi already. Ẹ kí àwọn ará ilé ló kú bẹ́ẹ̀.
Ìwà rántí ọ̀rá o.
Àṣẹ sórí nǹkan ṣe sáà rántí kókóró kẹ́ ẹ mọ̀ tí a sọ pé pátábárì rẹ̀ tí a sùn sí abẹ́ bíríìjì ní Ghana.
Tẹ́ bá tiẹ̀ tí wọ́n kádìbò kí ni màá máa dárúkọ gbogbo ọ̀nà tẹ́ ń gbà kọjá.
Tí mo tó ń gbà kọjá, ṣe ti ní kan báyìí.
Tẹ́tí.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ mọ̀ kì í mọ́. Kódà tọdún yìí kò lẹ̀ abákidórí ètò, ẹ mọ̀ wulẹ̀ kí ẹ bá ń kí àwọn èèyàn mọ̀ kí mi.
Tí màá kí inú ẹlẹ́dàá mi ò ní dùn sí.
Ìkàlẹ̀ ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá yín tó fẹ́ mọ yẹ̀yẹ́ mi gbangba.
Àwa
Eré ti rèé o, àwa la dé, dídé tá a dé, adé tọ́la tọ́la.
Adétọ́lá tọ́lá, adé towó towó,
Dídé tìyẹn ó flow.
A kí gbogbo wa wípé a kú ọjọ́ ajé, ọjọ́ tòní o. A kí wa nílé lóko, lẹ́yìn òde, akẹ́yìn bàbá wa, a kí ẹ̀yin màmá wa o, a kí gbogbo ojú tó ń wà pátápátá, kí gbogbo etí tó ń gbọ́ wa lórí Facebook ní lórí YouTube, ní gbogbo bí tí wọ́n ti ń gbọ́ ètò yìí àbí láti rí ètò yìí. A kí pé a kú ọjọ́ tòní o. Òní ọjọ́ ajé, ajé tó ń gbére lóko kó mọ̀ gbére lọ lóko, ajé tó ń gbére lọ lọ́sà kó mọ̀ gbére lọ lọ́sà mọ́, ajé kó wá gbére pàdé gbogbo wa aláṣẹ Èdùmàrè. Ajé kó wá bá wa, ajé kó wá bá wa, ajé kó wá bá wa dọ̀rẹ́ pọ̀ lónìí àti lọ́jọ́ gbogbo. A kí gbogbo ẹ̀yin bàbá wa lẹ́ẹ̀kan sí lórúkọ màmá wa, matron wa, lọ́lé màmá, a kí gbogbo ara lé o wípé a kú ọjọ́ tòní. A tún ti dé sí àkànṣe iṣẹ́ wa tọjọ́ tòní lónìí ọjọ́ ajé nílé iṣẹ́ wa QH Radio. Bí ìmọ̀lá gbájú lórúkọ tèmi tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀ tálàjì máa ń pè ní ayé ìgbẹ̀ngbẹ̀.
Èmi mú nìyẹn.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin ará ilé, mo rò pé ẹ ti gbọ́ bí ayé gbẹ̀ngbẹ̀ ṣe kí yín. Lóòótọ́ wọ́n fẹ́ kí mi, ṣùgbọ́n kápọ̀n ní ẹ lọ dákọ̀ gbogbo tí mo dákọ̀ látẹnu ara mi yẹn.
Kò wá dùn mọ́ mi níbẹ̀ tí dárúkọ.
Èébú Èébú ńlá ni ọba jẹ́, ṣùgbọ́n mo ti sáré bá yín dákọ̀ ẹ̀kẹ́ tó mo sọ fún yín pé lọ́jọ́ kan Ìkan bẹ́nu àwọn ọ̀gá wa, àmọ́ tóun àtòbí kan dàpọ̀, ìyẹn wá tírẹ́tì wọn pé fọ́tò ìhòòhò wọn kan bẹ lọ́wọ́ òun, bóun fẹ́ gbé jáde. Sọ̀kọ́ àtò dọjọ́ tí lady yẹn sọ, àwọn ti bọ́ sórí rédíò pé ẹ máa retí fọ́tò àwọn kan lórí íńtánẹ́ẹ̀tì o, fọ́tò ìhòòhò àwọn ni o, ọmọkùnrin báyìí báyìí ló ló ń fẹ́ gbé jáde o, so ẹ kú ojú lọ́nà o. Ìkéde tó wá gbọ́ yẹn kò á jẹ́ kí òun gẹ́gẹ́ lè gbé jáde mọ́.
Èmi lè fi ń bá wínú o. Kí n tó kí yín, ẹ̀yin kẹ́ ti kíra yín.
Mo mọ̀ pé ẹ bà ló kọjẹ́.
Mo sì fẹ́ kó dùn mí pé bàbá yìí ṣàwùsà kánà ṣàwùsà ẹ̀ tàrèké gan, ìrèké tó máa ń fa yìí.
Ṣe ti ń gbọ́. Nígbà tá a ṣètò kan tán last week, ẹnìkan wo kinní yẹn, wọ́n láàrin yẹn wọ́n lọ pa àwọn lẹ́rìn bá láàrin wo ni wọ́n níbẹ̀ lẹ ti sọ pé ṣé mo mọ̀ pé ń bá ta mọ́ínmọ́ín Dandan ni kò tẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni. Àdandan ni wọ́n jọ tó pọ̀ ni. Tẹ́yìn ò bá wá tà tẹ́gbẹ́ mẹ́mẹ́lẹ́ ń tà, ẹ̀rọ rẹ̀ ọmọ ẹlẹ́kọ̀ọ́ kan tẹ́jọ́ máa rìn.
Ẹlẹ́kọ̀ọ́ ń gbókè, àwọn ń gbé sálẹ̀.
Tó ẹ̀kọ́ yẹn inú apẹ̀rẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹlẹ́kọ̀ọ́ ń gbé òkè, àwọn ọmọ mi, àwọn àti Rásìdá àtàwọn àti Sàdíà, àwọn àti náà fi àwọn máa ń kiri ẹ̀kọ́ bígbà tán jẹ́ Barcelona ni. Àwa ń gbé sálẹ̀, àwọn ń gbé òkè. Ẹ̀kọ́ làwọn tòkè, mọ́mì tiwọn ẹ̀kọ́ làwọn ń ṣe, àwa nísàlẹ̀ mọ́ínmọ́ín ní tiwa.
Bẹ́ẹ̀ni. Ó jẹ́ rántí Ìbàdàn ní Adélakùn Street ní gate.
Ọba tí a wá dọwọ́ alẹ́.
Ìyá ọ̀rọ̀ yàrákàrà àti ìyàwó president sọ ni o. Ìyá yẹn, ẹ̀kọ́ títà ló fi tọ́ gbogbo ọmọ lọ sí sùkúl pátápátá. Gbogbo ilé wọn báyìí, kòkó ẹ̀kọ́ wa pọ̀ lọ.
Ẹni pa máa ń sọ̀rọ̀ yẹn pé tẹ́ bá rí dísìn dẹ̀ ní tẹ́ bá rí pé ẹ̀kọ́ ò kọ́ mọ̀mọ́ sìn, kókó ló rọ́pò ẹ̀.
Tó fi pọ́n ẹ̀kọ́. Kókó ni bẹ́ẹ̀.
Ẹ rí pé tẹ́ bá rí ìyá oníkókó mi, owó tí yóò ní lọ́wọ́, ẹ ti ń ta bùtíìkì abẹ tí ń ta aago mi ò lè ní.
Kò lè ní.
Torí pé dandan tílẹ̀ bá ti mọ́, àwọn èèyàn lọ ra kókó kán tiẹ̀ tó rántí pé fẹ́ jẹ nǹkan míì, wọ́n á kọ́ mu kókó náà.
Kókó. Wọ́n á mú kókó. Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ lẹ́nu mi ò ti mọ ní Ọlọ́run má jẹ́ kóun ṣe aṣọ lòún fẹ́ máa ta o.
Kó máa ta.
Àwa gba ṣọ́ọ̀bù aṣọ tán, yọkọ̀ wá tó.
Yóò tó mèdèmèdè bẹ́ẹ̀.
Ẹgbọ́n tí Àyùbá ní kí ni màmá aláṣọ ń tà tó yẹ gbadá ní.
Nígbà tó yẹ gbàdá ni àbí ewúrẹ́ jẹ léèsì ni.
Pé kí ni à ń tà tọ́tọ́ ayé gbadá ní pé tá lẹ̀ mẹ́gbadá ní tì.
Ta.
Àsìkò ọ̀rọ̀ Messi àti Lamine Yamal náà. Èmi jùlọ pé àwọn Argentina wọn kódà bójú bójú wọn máa fọ́ àwọn Spain létí pé sáwà ní ẹgbẹ́ yín ni.
First final of the tournament tí Argentina will play one shot.
Abẹ́rẹ́ táwọn àti France jọ pò ní 2022. Ẹ wá rí lè mi ìmọ̀ bọ́ ọmọ kókó kó èsì gbá bọ́ọ̀lù yẹn.
Àwọn gbá bọ̀ ni. Ó tiẹ̀ ní second half, mo ní ẹ wá, ṣé Messi ò sí lórí field ni? Wọ́n kú ló wà ń bẹ̀.
Wọ́n ló wà bí.
Wọ́n á sọ pé ah, coach Spain ò ẹ̀ keeper Spain ò dáa, ó sojú ṣáájú.
Keeper àbí coach?
Keeper Spain ò dáa. Nígbà tí wọ́n ń gba first half, tó tún wá bẹ̀rẹ̀ second half, ó yẹ kó náwó kó sọ fún referee pé referee, ẹ dábọ̀ dúró o, kí ló dé o, wọn àgbà bọ̀ dọ́dọ̀ tèmi o, ṣé wọn mọ̀ para tí mo Spain mo jẹ́ ni?
Ẹ yo.
Torí bó tiẹ̀ dọ́dọ̀ keeper Spain.
Kódà Ọlọ́run ló mọ format tí coach wọn lò fún France náà.
Spain.
Ẹ wo bọ́n ṣe mú France náà.
Ṣẹ́rígbà tí Spain ti na France 2-0.
Á lẹ́tí mọ̀ pé omi ọ̀tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu.
Ó ti wọ́n pé Ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu àwọn Argentina.
Mo wá rí i pé inú àwọn kinní gan wá dùn ibi tí sí Ronaldo bá wà, ẹ àbí kí ló kọ ẹ, Ronaldo?
Ronaldo.
Àbí kí ló kọ ọmọkùnrin?
Ẹ sí Ronaldo ni, sí Ronaldo.
Sí Ronaldo náà ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí Mbappe bá wà, inú wọn máa dùn pé Spain, Argentina, wọn á lè mọ̀ pé gbogbo àwa tá a jẹ́ giant, gbogbo wa náà ṣé ìgbà Argentina bá ń win, Argentina sọ pé ẹ̀yin lẹ́gọ́.
Àwa la tún máa ń rò bẹ́ẹ̀, àwọn player mi ò kí ń rò bẹ́ẹ̀ o.
Tọ́rọ̀ pọ̀lọpọ̀ ọmọ yìí nípa arọ́ fún yín, ẹ̀yin yàmú ìyàmú àbí nǹkan ni ẹ wà o.
Inú Mbappe dùn pé òun gba goal king.
Golden boot tiẹ̀.
Golden boot.
Òun rí gbà, ṣùgbọ́n ṣé ìpè tó bá ti lè dójú tìyàn, ẹni tó jẹ́ méètì èèyàn bí àdúrà kan náà, òun náà làwọn máa rò pé kákú mọ̀ pé gbogbo wa ni wọ́n jọ náà. Tó ayé gbẹ̀ngbẹ̀ bíi narration tá a mú wa, mo rí i pé oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn bá gbà láti rí tàbí láti túmọ̀ nǹkan tá a fẹ́ sọ yìí sí, òun náà nìkan fi tú sí. Kò sí bí nǹkan téèyàn sọ ṣe lè dáa tó, àti máa ń sọ pé àwọn kan máa ní kò dáa náà ni. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ti wọlé. A kí Mr. Ayékòótọ́ ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò. A kí ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. A kí senior prophetess Mama J, a kí ẹ káàbọ̀ sí orí ètò. Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, a kí yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò mà. A kí Alhaja Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Bákan náà ó la kí Mr. Ọpẹ́yẹmí láti Spain. Gbogbo àná àwọn ọmọ jubilate tí wọ́n ní.
Bẹ́ẹ̀ni.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Báwọn yẹn bá tún ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, á mọ̀ láǹfààní láti máa kí yín, tá a dẹ̀ máa fi orúkọ yín hàn àwọn èèyàn. Tó ayé gbẹ̀ngbẹ̀ nípa ọ̀rọ̀ ìjínigbé Ògbómọ̀ṣọ́ yẹn, èmi rò pé ó yẹ kí gbogbo ẹ ti die down by now. Ìpè irú àsìkò yìí, ó yẹ ká mọ̀ pé àwọn tí wọ́n jí gbé gan, wọ́n ti move on. Bàbá kan tiẹ̀ ń bẹnu àwọn bàbá tó bí àwọn ọmọ kéékèèké tó jẹ́ ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọmọ primary school tí wọ́n jí gbé. Ó nígbà tó ọmọ òun dé, ó ní ọmọ òun ti yàtọ̀. Ó ti ìkan tiẹ̀ sọ pé ọmọ òun ó ló ti fẹ́ mọ kàkí. So later wá ní mo rí interview tí wọ́n ṣe fún kan nínú wọn tó dàgbà tó jẹ́ àwọn ti secondary school. Ó ní àwọn ọmọ ń lọ lé kéwú nínú igbó yẹn. Ó ní táwọn bá tètè mọ kéwú tí wọ́n ń kó àwọn gan, ó ní wọ́n máa ń na àwọn, ìyẹn àwọn bandits yẹn. So ẹ rí i pé ọpẹ́ lọ́wọ́ ìjọba tó rescue wọn kúrò níbẹ̀ lásìkò la fi sọ pé gbogbo àwọn tí Chibok ọjọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dẹ̀lẹ́ à, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dẹ̀lẹ́ à. Ẹ wo bá ọmọ yẹn ṣe pọ̀ tó, ẹ wá wá dúró ọmọ táwọn yẹn á tún ti bí. Wọ́n dẹ̀ ní pé nínú àwọn bandits, wọ́n ní wọn kì í ju àárín 15 to 17 years, 18 lọ. Ẹ wò bá ti Chibok ti ṣẹlẹ̀, ọmọ tó bá bí lọ́dún yẹn, ó ti di professional bandit by now. Now, ibi tí mo wá ń lọ ni pé tíjọba ò bá tètè gba àwọn ilé iná, tó bá fi ń lọ ọdún kan, ọdún 2, àwọn tó ti dàgbà díẹ̀ tó ti wọ 14 tẹ́lẹ̀ náà, àwọn tí wọ́n jí kó, wọ́n á tún ti tọ́nù òun náà sí bandit. Ṣùgbọ́n a dúpẹ́ pé ìjọba yìí ti dáhùn. Ibi tí mo wá ń lọ ni pé ibi tá a ti ń sinmi, táwọn tí wọ́n jí kó dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oríṣiríṣi àríyànjiyàn òun ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣàdédé la rí fídíò kan tó jáde níjọ́ kan, right up láti ẹ̀kọ́kọ́ rí tó jáde. Nígbà tó yá ni wọ́n á push fídíò yẹn jáde. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Mo ń bọ̀ wá kí ẹgbẹ́ wa o, mo fẹ́ kí wọ́n special ni o, mo fẹ́ kí ẹgbẹ́ wa torí wọ́n ti ṣe wake tán, so kíkí wọn ó gbọ́dọ̀ special. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín tán. Now, ní right up náà kọ́kọ́ fi síta, èmi jẹ́ kọ́kọ́ rò pé bóyá àwọn èèyàn tó form kìíní yẹn. Ìgbà tó wá yá náà wá push fídíò ibi tọkùnrin yẹn ti ṣe interview, náà wá push yẹn jáde. Gbogbo narration tọkùnrin yẹn wá sọ, ó wá yàtọ̀ sí nǹkan tí ìjọba sọ. Báwọn èèyàn ṣe rí, wọ́n tún ti dìde. Ẹ̀dẹ̀ pé àwọn nǹkan bíi rumour rumour làwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, correction tá a fẹ́ ṣe láàrin ọ̀rọ̀ tọkùnrin yẹn sọ àti eléyìí tí ìjọba sọ, correction tá a fẹ́ ṣe ń bẹ̀. Ṣé ẹ̀ ń gbèrú bíbà ó yẹ kán blogger ò gbé torí pé ọ̀rọ̀ tó dáa ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ní tẹ́ bá wò wọ́n, wọ́n lè má gbé. Tẹ́lómi bá jókòó báyìí, nǹkan tí ò dáa lòwó kàn máa wá káàkiri, nǹkan tí ò dáa ni ó máa wá káàkiri. Bọ̀ síbẹ̀síbẹ̀ àwa máa sọ. Ìgbà tọkùnrin yẹn jáde, ó jẹ́ kan lára àwọn ọkùnrin tó wà nínú àwọn tíṣà tí wọ́n jí gbé. Ó narrate nǹkan tójú ẹ̀ rí tàbí tí ojú wọn rí. Ó ní number one, àti gbọ́n yẹn lẹ́nu principal. Ó ní wọ́n chain ọwọ́ àwọn látijọ́ tán ti débẹ̀, wọ́n chain tó fi dọjọ́ tí wọ́n release àwọn ni. Àti gbọ́n yẹn tẹ́lẹ̀. Ó náà dẹ̀ fi nǹkan bo ojú àwọn. Wọ́n wá bí léèrè pé báwo náà ṣe gba ìtúsílẹ̀. Ó wá ṣàlàyé pé bí àwọn ṣe gba ìtúsílẹ̀ ni wípé ó ti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ti sọ bí tójú wọn rí. Oníjọ́ kan ni ajínigbé bá ní kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àwọn ti gba ìtúsílẹ̀. Ọmọ kan cut ẹ̀ short láàrin méjì ṣá, ká má sọ gbogbo tá a ti gbọ́ gbogbo. Ó ní ló bá ní káwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé àwọn ti gba ìtúsílẹ̀ o. Ó ní wọ́n kó àwọn débi kan. Ó nígbà tó yá náà sọ pé àwọn ò ní lè lọ ju ibi báyìí lọ, pé so káwọn máa lọ, bóyá náà máa rìn níbi 1.5 hour going to 2 hours. Ó ló ní wọ́n láwọn máa rí odò kan tán bá ti gbanú odò. Ó ní kódà gan òun gan lòun wọnú odò tó ń gbé ọmọ kéékèèké yẹn, tó ń bá ti gbé kan síbẹ̀, òun á tó padà.
Bẹ́ẹ̀ni.
Ó lóun gbé gbogbo wọn tán. Ó nígbà tó wá débi odò yẹn, àwọn fo odò yẹn. Ó ló sọ pé tán bá ti fo odò yẹn kọjá, àwọn tó máa rìn nìkan, àwọn ti máa rí àwọn sójà tí wọ́n ń dúró de àwọn lébi ẹ̀yìn odò yẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ta ló ní sọ́jà? Ìjọba ni. Sọ́jà ò lè ṣàdédé lọ dúró síbẹ̀ yẹn. Ìjọba ló rán wọn pé ẹ lọ kó wọn wá. Àbí àwọn bọ̀ sáà lè fẹsẹ̀ rìn láti inú igbó kọjá pé wọ́n rìn dé gbòòrò ni. Ó ló ní ẹ máa rí àwọn sójà tí ó ti dúró dè yìí. So àtúnyìn lẹ̀ kódà ó sọ débi pígbà tó ń fẹ́ máa lọ, wọn rí nǹkan tó fẹ́ fi tú áńkọ́ fọwọ́ tòun. Ọlọ́run yòókù ti lọ tán kó tó ku òun nìkan. Ó láńkọ́ ṣì ń bẹ lọ́wọ́ òun. Ó ní kan ọlọ́run pípù yẹn, ah God, ó ní wọ́n dájú. Ó ní kan tiẹ̀ ti ń sọnù wọn pé since táwọn ti release wọn, tí ò bá sí nǹkan tó fi máa tú handcuff yẹn, Kán gé ọwọ́ ẹ̀ méjèèjì, kán gé handcuff. Ó ní ìtọ́wájú gan ló ní àrárá rárá, ẹ má gé ọwọ́. Nígbà ẹ lẹ́ dá yẹn sílẹ̀, wọ́n wá fẹ́ mọ̀ kí wọ́n á rò pé ààrẹ ẹ̀yin náà gbọ̀n wọ́n rí kọ́kọ́rọ́, wọ́n ti ń rò pé kán gé ọrùn ọwọ́ ẹ̀ méjèèjì bọ́lẹ̀. Ah, Ọlọ́run ló mọ̀ bọ́lọ̀ ṣe dá wọn bí ojú tí wọ́n yàtọ̀, wọ́n dá ojú. Ó ti ń ronú kan han ọwọ́ ẹ̀ bọ́lẹ̀. Ó lé táwọn sáwọ́ kankan tí wọ́n fi já kínní yẹn. Ibi tí mo wá ń lọ ni pé ọ̀rọ̀ tó jẹ́ pé ariwo ẹ̀ ti ń tán lórí íńtánẹ́ẹ̀tì, báwọn èèyàn tó ṣe gbé dìde padà nìyẹn. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣe bí wọ́n sọ pé ìjọba try ní, ṣe bọ́ ní ìjọba ló lọ bá wọn jà ní, ṣe bọ́ ní ìjà ní ìjọba fi lọ gbà wọ́n lẹ̀ ní. Kí ló wá dé? Àṣẹ pípì yẹn ló ti release wọn pé kán máa lọ. Àṣẹ pípì yẹn ló kàn ti yọ̀ǹda wọn pé kán máa lọ. Àṣìjọba ò tiẹ̀ jà. Ìròyìn tó kọ́ wá sí mi lọ́kàn ni pé tọ́ba la fẹ́ lọ mú nǹkan kan wá níbì kan, a bá fẹ́ lọ gba nǹkan kan wá, ẹni yẹn wá lọ, ó gba nǹkan yẹn, ó gbà wálé. Káwá máa béèrè pé ṣé oògùn ọ̀fẹ́ lẹ́lu ní abẹ́ bá wọn jà lọ́hùn tọ́ra afẹ́kẹ́ bá wọn jà kẹ́ tó mú wá ni? Ṣé dandan ni kán jà lọ́hùn kan tó mú wá ni, àbí kankan bá wa mú nǹkan tá a fẹ́ yẹn wá sílé? Ètò kúntàtàn blogger ń sọ sìn, wọ́n ní àṣejọba àṣewọ̀n tiẹ̀ lágbára. Ebi wọ́n ní àwọn lọ pa àwọn pípù yẹn, wọ́n làwọn arrest nínú wọn. So nígbà tọkùnrin yẹn ṣe interview, àṣé wọ́n kàn tiẹ̀ tú wọn lẹ̀ pé kán máa lọ láyọ̀ àtàlàáfíà, wọ́n sì wọ́n dé tí odò. Nígbà tó yá náà ní kán fomi kán máa lọ. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tó ju ọkùnrin yẹn rí àti ibi tóun rí mọ́ ibẹ̀ lòun sọ yẹn. Òun ò mọ̀ bóyá látijọ́ tán ti dénú igbó, kò mọ̀ nǹkan tó ti ń lọ, kò mọ̀ bóyá lẹ́yìn tí wọ́n kó àwọn kúrò ńbẹ̀, kò mọ̀ nǹkan tí ó padà ṣẹlẹ̀ mọ́. Wọ́n wá sọ débi pé ńgbà tí wọ́n dé gbòòrò, wọ́n ní wọ́n fi sójà ẹ̀ fẹ́, wọ́n ní sìkánù sójà fi fọ́tò àwọn bandits hàn ọkùnrin yẹn pé tó bá ràn pípì yẹn nu fọ́tò ṣó dá wọn mọ̀. Wọ́n ló ní bẹ́ẹ̀ ni. Wọ́n náà wá fi ẹnìkan, wọ́n ló ní ara wọn lélẹ́yìí. Wọ́n náà sójà wá sọ pé àwọn ti lọ pa, àwọn ti pa wọ́n, pé àwọn dẹ̀ ti arrest nínú wọn. Làwọn èèyàn wá yín mú pé ńgbà tẹ́ dé gbòòrò tó lè wá lọ pa wọ́n, abẹ́ kan gbé àwọn èèyàn ní mógùn. Kí lèmi fẹ́ fààyè kó tó di pé ẹ̀yin máa wá ni wípé mo ti sọ níbẹ̀rẹ̀ ètò pé tí wọ́n bá ní kí o lè kó sá, ó ti sá. Wọ́n ní kó dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀, ó tún ti dà sílẹ̀ pé ẹ̀wọ̀n ọwọ́ òun lélẹ̀. Ìta sọ ni pé wọ́n jí àwọn ọmọ kó afẹ́kan wálé, kíjọba gbà wá, kán bá wa gbà wọ́n. Wọ́n ti wá kó wọn délé tán. Ìjọba fún wa ní rìpọ́ọ̀tù pé àwọn bá wọn jà, àwọn arrest nínú wọn, àwọn pa nínú wọn. Kódà ìgbà tí Sunday Igboho gan padà jáde tó sọ̀rọ̀, òun gan sọ̀rọ̀ yẹn pé tán bá ní gbogbo òkú làwọn fẹ́ máa fi hàn àwọn èèyàn, ọ̀tọ̀ ni tí yóò jọ lójú àwọn èèyàn, pé so òkú mélòó náà fẹ́ tún fẹ́ máa ṣó ní táwọn èèyàn fẹ́ ni pé wọ́n ti kó àwọn tá a fẹ́ rí, wọ́n ti kó wọn dé. Ṣùgbọ́n blogger ò sinmi láti gbà yẹn o. Ariwo ìjọba ò ṣe nǹkan kan, ṣebí wọ́n làwọn jà ní iná ń sọ. Ìyàtọ̀ pé máa yẹn wá ní wọ́n release àwọn àti pé ìjọba sọ pé àwọn jà lọ́hùn ni ló wá ń bí àwọn blogger nínú. Instead kan rò wípé n tá a fẹ́ rí gangan ní result. A dẹ̀ ti rí gbọ́, a ti rí good result. Kò ń ṣe pé a gbọ́ lásán, a ti fojú rí good result. Ayé gbẹ̀ngbẹ̀ àtúnṣe inú ọ̀rọ̀ yẹn, clarification lórí pé bí ó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀. Ìjọ ní la ṣàlàyé gbogbo àwọn forces ta ni wọ́n wà nínú àwọn tó ṣiṣẹ́ yẹn. Ọkùnrin yẹn bó ṣe wà yẹn, kò mọ̀ bóyá ọjọ́ tí wọ́n kó àwọn kú bẹ́ẹ̀, bóyá ọjọ́ yẹn náà làwọn military débẹ̀. Òun ò mọ̀ bóyá wọ́n tiẹ̀ ti wà bẹ́ẹ̀ over one month. Ṣé ń pé ibi táwọn wà, ibẹ̀ náà làwọn máa jókòó sí tiwọn. Obìnrin tó dẹ̀ jẹ́ principal yẹn, òun máa mọ̀ ju àwọn ọkùnrin lọ. Ṣé ẹ̀ mọ̀ pé wọ́n bo obìnrin lójú, wọ́n dẹ̀ handcuff wọn. Àwọn ọkùnrin wọ́n handcuff wọn, wọ́n dẹ̀ bo ojú wọn. So wọ́n rí nǹkan kan tó fi kúrò ńbẹ̀. Tó bá fẹ́ pass information, wọ́n á pe principal, wọ́n á ló yá kó sọ nǹkan báyìí síta. So òun lè ṣàlàyé, ló fi jẹ́ pàlàyé ti principal ó kún díẹ̀ ju tọkùnrin yẹn lọ. Now lórí pé wọ́n release wọn willingly láti inú ọkàn wọn àti bíjọba ṣe ní àwọn ṣiṣẹ́ takuntakun, àwọn làwọn fi gbà wọ́n, àwọn pa nínú wọn, àwọn arrest nínú wọn, táwọn èèyàn wá sọ pé ọ̀rọ̀ yẹn ti yàtọ̀ síra wọn. Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ based on gbogbo nǹkan tí àwa náà tún rí pẹ̀lú àwọn sources tá a ti gbọ́rọ̀. Ìyá ẹgbẹ́ wa, mo kí yín o, ẹ kú àṣẹyìndé màmá yín o, ẹ kú ìnáwó, ẹ kú àtẹ̀mọ́ra, because tó kù bá ti kú, kódà kó ti kú lọ́dún 10 kan wá ẹ̀ bá mọ̀ ẹ̀, ọjọ́ tó bá fẹ́ sí òkú yẹn, ẹkún tó máa tó bẹ̀rẹ̀ ńjọ́ yẹn bí ìgbà tó ipò ń tọ̀ tó ṣe ẹ̀kú náà ni.
Bẹ́ẹ̀ni.
Akílọ́lé màmá ìpè ẹ kú ọ̀rọ̀ tí mọ́mí yín o.
Iwájú tí wọ́n dojúkọ dáadáa ni, ẹ̀yìn tán fi sílẹ̀ náà dẹ̀ ní bàjẹ́. Akí matron wa, akíyà ẹgbẹ́ wa, akángẹ́lì wa, akíyín wípé ẹ kú tí wékìpì tẹ́ ṣe ṣe tán, ìyẹn ti màmá yín. Ọlọ́run á bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín, àmín.
Akíkùn, akíjìnjà, akí àrẹ̀mọlẹ́kún of QH Radio tó lọ́lí màmá, akíyín pé káàbọ̀ sórí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ rẹ o.
A kí gbogbo lélẹ̀ kan sí pé a kú àti àtàárọ̀ Àti gbàlà ní gbogbo ilé ni mo kí.
Ẹ dákun, ẹyọ mi kò náà tẹ máa, ẹyọ mi kò náà tẹ máa kí. Ẹ dákun, Ọlọ́run ní kí.
Studio la wà.
Ọlọ́run ní kó bá yẹn, ẹ dákun.
Ẹ ní alákọ̀ọ́kọ́, a kí màmá wa, matron wa, wípé wọ́n kú ọrọ̀ èèyàn, wọ́n kú nà, wọ́n kú nara. Ààbò Ọlọ́run yóò dájú lórí wọn àti gbogbo ẹbí wọn o. Ọlọ́run ní fi wọ́n sílẹ̀. Ní ti ètò tá a gbé wá lónìí, ní alákọ̀ọ́kọ́, Aláàjì, mo ti sọ rí pé ìjọ́kíjọ́ tá a bá ti gbé ètò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ wá, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè, President Bola Ahmed Tinubu, fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, torí pé tí àwọn ọmọ Yorùbá ṣe rí títí dìsìn, orúkọ ààrẹ la máa máa dárúkọ.
Òun ni o, orúkọ president ni o.
Ṣùgbọ́n nígbà táwọn ọmọ yẹn ti di rírí jáde, tí nǹkan kò tiẹ̀ ṣe àwọn ọmọ yẹn, a máa gbóríyìn fún ààrẹ orílẹ̀-èdè ni mo ṣe ń kí wọn pé wọ́n kúṣẹ́, wọ́n kúṣẹ́ takuntakun. Ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, ni wípé nígbà tí àwọn ọmọ yẹn kọ́kọ́ jáde, gbogbo àwọn bloggers àti opposition leaders àti opposition party, èmi àkọ́kọ́ sọ wípé wọn ò rí nǹkan kan tán lè sọ mọ́ nípa present government àtijọba Tinubu.
Ìyẹn àwọn blogger.
Bẹ́ẹ̀ ni, àtàmọ́ àtàmọ́ ni wọ́n á máa mú jáde. Ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, nígbà tí àwọn ọmọ yẹn jáde, release àwọn ọmọ yẹn, ara àwọn bloggers, ara àwọn ẹlẹ́yà míì, ara àwọn elédè míì, àsìrá àwọn Yorùbá wa tí wọ́n sọ wípé gbogbo ohun táwọn ọmọ yẹn ń sọ, tá ń dárúkọ pé "Thank you, Mr. Our president", wọ́n ní wọ́n kọ́ wọn kí wọ́n sọ ni. Àwọn ọ̀rọ̀ báyẹn jáde, ó ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àlàyé tí mo fẹ́ ṣe. Inú mi dẹ̀ dùn nípa àlàyé tí ìkan lára àwọn tí bandit gbé yẹn, ara àwọn school teachers yẹn.
Ṣé ti principal àbí tọkùnrin tá à ń sọ yẹn?
Principal, ọ̀rọ̀ ọkùnrin náà sọ, àsọ̀rọ̀ principal, ara àwọn school teachers máa ti wọ interview yẹn. Inú mi dùn fún gbogbo ọ̀rọ̀ tó sọ tí wọ́n interview ẹ̀, torí tó bá sọ wípé àwọn ìjọba ló rán àwọn sójà wá, àwọn bandits ní káwọn máa lọ, àwọn èèyàn máa jókòó sọ wípé báwo ló ṣe mọ̀ wípé àwọn ìjọba ló rán sójà wá? Ohun tó wà nínú igbó, báwo ló ṣe mọ̀ pé ìjọba ló rán sójà wá?
Ìyẹn àwọn sójà tó wá kó wọn kúrò.
Tó bá jáde pẹ̀lú interview tó ṣe, ó sọ wípé àwọn bandits ló release àwọn.
Ok, wọ́n dẹ̀ júwèé ibi tán sójà wà.
Wọ́n dẹ̀ ju ibi táwọn sójà wà. Tó bá jẹ́ pé òun ló sọ wípé àwọn sójà ni wọ́n á release àwọn, ló wá kó àwọn. Àwọn blogger ó sọ wípé Báwo ló ṣe mọ̀?
Báwo ló ṣe mọ̀? Ìwọ tó ti bò lójú.
Ìwọ tó wà nù gbó.
Tó dẹ̀ ti bo ojú ẹ.
Mo sọ pé inú mi dùn pẹ̀lú interview tó ṣe. Ní opinion tèmi, interview tó dẹ̀ ṣe pẹ̀lú nǹkan tí ìjọba sọ, kò sí yàtọ̀ nù ẹ̀.
Ẹ̀ẹ́n, ṣé pé kò sẹ̀ sí yàtọ̀ bẹ̀?
Kò sí yàtọ̀ rárá rárá ń bẹ, àfàwọn tó bá jẹ́ pé inú wọn ò dùn sí bó ṣe yọ àwọn ọmọ yìí jáde, àti wọn inú wọn ò dùn sí ètò ìlú Nàìjíríà nípasẹ̀ Bọ́lá Ahmed Tinubu, torí ọ̀rọ̀ ẹ̀mí àwọn ọmọ là ń sọ yìí. Nǹkan kò ṣàwọn ọmọ, àwọn tó dẹ̀ bá lọ, ó yọ lọ nǹkan lọ́n tẹ́ ọ̀sá ìfẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ó yọ lọ.
Ṣùgbọ́n nǹkan kò ṣàwọn ọmọ kankan.
Ó yọ lọ.
Ẹ jẹ́ imagine pé nǹkan kan ṣe àwọn ọmọ yẹn, kí la fẹ́ mọ sọ Nàìjíríà lónìí? Ariwo Bọ́lá Ahmed Tinubu la máa máa pa. Kí narration ọkùnrin tó kọ́ tó interview ọkùnrin, kí gbogbo narration tó jáde, ọ̀gá àwọn ọlọ́pàá ti kọ́kọ́ ṣe narration tiẹ̀ jáde, tínú mi dẹ̀ dùn fún gbogbo àwọn tó bá wò ó. Mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn wípé tá bá ń sọ̀rọ̀ TV station ní Nàìjíríà, Arise TV ò kì í support ohun tí Bọ́lá Ahmed Tinubu bá ṣe. Ṣùgbọ́n tó bá fi mú Arise News bá jáde láti confirm pé àwọn ààrẹ orílẹ̀-èdè ló lọ rescue wọn, wọ́n dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ ló àwọn bandits, wọ́n dẹ̀ kó àwọn mẹ́jọ kó, wọ́n dẹ̀ kó wọn. Mi ò rí nǹkan tẹ́lómi fẹ́ sọ tó jẹ́ blogger ọ̀nà blogger ìpè rọ́nà ń pa ó sọ sápò ààrẹ ni. Àlàyé tí ọ̀gá ọlọ́pàá kọ́kọ́ ṣe ni wípé Àwọn ti wà ní inú igbó yẹn fún over 30 days làwọn ti wà ń bẹ̀, torí pé wọ́n jẹ́ kí media kankan tẹ̀lé àwọn, jẹ́ kí media kankan mọ anything, torí àmọ́ media Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ media Nàìjíríà wà látọ̀bọ̀ fún bandits ní information.
Tí wọ́n á fi mọ̀ nǹkan tó yẹ kán ṣe.
Wọ́n jẹ́ kí media mọ anything. Ìjọ tó release wọn ní gbogbo Nàìjíríà tó mọ̀ wípé àwọn ọlọ́pàá lọ sínú igbó. Kí mo fẹ́ fàjáde ń bẹ̀ ni pé gbogbo narration ọ̀gá ọlọ́pàá yẹn, ó sọ débi wípé àwọn try láti cut gbogbo bóúnjẹ ṣe ń wọ ibẹ̀ yẹn fún wọn. Àwọn oúnjẹ tó ń kó wọlé sọ́dọ̀ wọn, gbogbo tó ń kó wọlé, ammunition, àwọn stop ẹ̀.
Lóúnjẹ tí wọ́n ń kó wọlé sí ọ̀dọ̀ wọn.
Àwọn drugs, gbogbo nǹkan tó ń kó wọlé bí oògùn olóró, àwọn stop everything. Àwọn dẹ̀ try láti handle gbogbo calls tó ń wọlé táwọn bandits ń kọ́ àwọn family àwọn tí wọ́n kó. Àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ débi pé wọ́n dẹ̀ connect, wọ́n dẹ̀ ṣiṣẹ́ lórí àwọn calls àti intercourse tí gbogbo táwọn bandits ń ṣe, tẹ́ fi rí àwọn family wọn kó lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìyẹn pé ọ̀gá ọlọ́pàá ti narrate ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀gọ́lọ́pàá dẹ̀ sọ wípé anytime táwọn bandits máa ti ń pè fún owó àbí any threat, àwọn náà jẹ́ ká mọ̀ wípé gbogbo family yín pátápátá ló ti wà ní àkámọ́ wa níbí, ní àhámọ́ wa níbí. Àwọn bandits yẹn ò ní option. Wọ́n lè ti mọ̀ pé tó bá fi má àwọn ọlọ́pàá, àwọn náà lóòótọ́ wọ́n lè jọmọ kékeré o, ṣùgbọ́n àwọn náà lọ́pọlọ apààyàn lórí ni, ṣùgbọ́n wọ́n lọ́pọlọ tọ́lọ́run. Àwọn náà ti ń realize pé nǹkan kan ti ń ṣẹlẹ̀, wípé wọ́n ti kó àwọn family àwọn. Nínú ọ̀rọ̀ tí màá yẹn dẹ̀ sọ, àtọ̀rọ̀ tí màá yẹn àti principal sọ, wọ́n ní wọ́n máa ń rí position bí táwọn bá wà, wọ́n máa ń kó àwọn kó níbì kan lọ síbì kan. Nígbà tí àwọn bandits ti realize pé wọ́n ti kó àwọn family àwọn, àwọn bandits yìí ò ní choice pé torí ta la ṣe ń ṣiṣẹ́.
Ó sọ bẹ́ẹ̀.
Nígbà tó kó àwọn family àwọn, táwọn bá pa àwọn ọmọ yẹn àtàwọn tó wà níbí, wọ́n máa pa àwọn family àwọn.
Ẹ̀ńtán mú yàwó ẹ̀, wọ́n mú yàwó ẹ̀, ẹ̀ńtán mú ọmọ ẹ̀, wọ́n mú ọmọ ẹ̀, ẹ̀ńtán mú ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀ńtán mú ìyá àti bàbá ẹ̀.
Òun ni wọ́n ṣe release àwọn people yìí. Nígbà tó dé release àwọn people yìí, tí wọ́n release wọn tó, tí wọ́n sọ ibi tó máa rìn sí, tó ti ibi tó máa dé, ibi tó máa rìn sí, tí wọ́n ti rán àwọn sójà. After tí àwọn security agencies tí wọ́n capture wọn tán,
Tí wọ́n gba àwọn tí wọ́n gba àwọn sílẹ̀ tán.
àwọn ọmọ ẹ̀ sílẹ̀ tán, ní àwọn security agencies wa ni wọ́n lọ rí attack àwọn bandits yẹn níbi tó wà, ní base tó wà. Àwọn kan sọ pé irọ́ ni wọ́n lọ síbẹ̀. Tí wọ́n tán bá ní pé wọ́n máa attack wọn níbẹ̀ yẹn, wọ́n máa ẹ̀mí àwọn ọmọ yẹn wọ́n kàn ṣòfò ni.
Ìyẹn pé ká pé wọ́n attack wọn ní time táwọn ọmọ yẹn ṣì wà ní custody wọn.
Tó sì wà ní custody àwọn bandit, wọ́n máa pa bandit, wọ́n máa pa àwọn ọmọ yẹn dànù, wọ́n máa fi àwọn ọmọ yẹn máa threaten àwọn security agencies wa. Wọ́n ní lè fi ṣe iṣẹ́ tó yẹ ká ṣe.
Àti pé bí wọ́n ti ń di tàtàtà tí ìbọn ti ń fọ́n káàkiri.
Wọ́n ní lè carry operation wọn out peacefully. Nígbà tó dẹ́ rí bẹ́ẹ̀, tó ti gba ọmọ yẹn sílẹ̀, wọ́n raise attack pẹ̀lú àwọn bandit, wọ́n rí àwọn mẹ́jọ kó, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn. After gbogbo issue yìí, a rí fídíò tó jáde àwọn tí wọ́n kó.
So ó mì pé gbogbo ìgbà yẹn wọ́n á ti drive àwọn yẹn kúrò nínú igbó tiwọn.
Wọ́n ti drive wọn kúrò, wọ́n lè káwọn ọmọ síbẹ̀ àtàwọn bẹ́ẹ̀ níbi tí ibi tó bá ti fẹ́ exchange iṣẹ́, wọ́n ti kó wọn kó mbẹ́.
Kí wọ́n lọ máa yìnbọn mọ́ra wọn.
Mo sọ pé ọ̀rọ̀ interview tí màá yẹn grant, inú mi dùn sí ká ní màá yẹn sọ wípé àwọn adúpẹ́ lọ́wọ́ ìjọba tó ní kí wọ́n wá kó káwọn rescue jáde, wọ́n á ní wọ́n sọ̀rọ̀ sí màá yẹn lẹ́nu ni.
Torí wọ́n á bí kí báwo ló ṣe mọ̀.
Ìyìn tí màá yẹn dẹ̀ rí lòun sọ, ìyìn táwọn bandit sọ fún un ló sọ gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀, bó ṣe sọ, bó ṣe ní wọ́n pa àwọn tíṣà yòókù ń bẹ̀, gbogbo ẹ̀ ló sọ wípé ẹni tí wọ́n pa, ẹni tí wọ́n dú lọ́rùn, wọ́n ní káwọn submit fóònù àwọn báwọn ṣe ń débẹ̀. Òun ò submit fóònù tiẹ̀ pé ó disobey àwọn bandit.
Àwọn á máa wá rí pé sọfẹ́ máa pè gbòòrò ni.
Ipe bandit tó gbé lórí ọ̀kadà nìyẹn realize pé fóònù ṣì wà lápò ẹ̀. Níbi tí yẹn ti ń bá a fa lọ̀gá wọn ti débẹ̀. Ọ̀gá wọn dẹ̀ sọ wípé fúndìí èyí, òun ò kọ́kọ́ fi jó fi gbé òun àkọ́kọ́ pa òun dànù.
Ah.
Má tó dẹ̀ narrate ọ̀rọ̀ dẹ̀ sọ pé ariwo pé wọ́n mú lọ làwọn ń gbọ́, tó ń bẹ̀bẹ̀, tó ń pariwo. Ìgbà tó dẹ̀ yà, àwọn ò gbariwo mọ́. Ìgbà tó dẹ̀ pátá tí wọ́n dọ́dún àwọn, inú wọn ń dùn ni.
Ah.
Ó narrate bó ṣe pa ẹnì kejì náà. So gbogbo narration tí máa yẹn ṣe, àfàwọn bloggers yóò níṣẹ́ ṣe ení, àwọn bloggers tó jẹ́ wípé àtàmọ́ àtàmọ̀ láti ní views lórí péjì wọn.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ìtọ́ àfi mú mi rí news ní Arise TV, torí wọ́n gbé fídíò jáde nínú igbó tí gbogbo àwọn security agencies wà. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n fi hàn wá. Àwọn tí wọ́n kó náà, àwọn bárí tí wọ́n kó alive, gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà, kí la tún fẹ́ rí? Wọn ti release àwọn ọmọ. Ariwo pé kán release àwọn ọmọ là ń pariwo. Wọ́n tún release àwọn ọmọ ẹ̀ tún ní rárá, àwọn security agencies wọn lọ bá wọn jà.
Torí ẹ̀ mo fi ń ta bá ní kó lè sá tó ti dàtọwọ́ ẹ̀ lẹ̀.
Bandit mélòó la gbọ́ nu ìgbà tí àwọn ọ̀rọ̀ bandit ti ṣẹlẹ̀ ní Nàìjíríà pé wọ́n kàn déédéé release ọmọ jáde ni? Àwọn kan náà fìgbà kan jáde, wọ́n sọ wípé àwọn ọmọ yẹn o, kò sí ẹ̀kan tó ṣe wọ́n, inú wọn ń dùn, ara wọn ń dán.
Ṣe ìpáwọn náà tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ rí, káwọn kan máa sọ pé àṣebẹ́yìn náà sọ̀rọ̀ ẹ̀ rí. Ìgbà táwa sọ ń gbà yẹn, a ti clear fáwọn èèyàn. A ní pé ńgbà tí wọ́n kọ́kọ́ jáde nínú igbó, ètò jọ lójú wa nìyẹn. Time tá a dẹ̀ padà rí pé ìjọba ṣiṣẹ́, a ń láti padà jáde àdẹ̀sọ fáwọn èèyàn pé a ti padà rí bí ọ̀rọ̀ ṣe jẹ́ o.
Alájẹ báyìí, ká gbàgbé pé gbà tí àwọn ọmọ yìí wà ní àhámọ́, ọ̀pọ̀lọpọ̀ blogger ló máa ń gbé jáde wípé thank God o, they have released their children.
Bẹ́ẹ̀ ẹ rántí mi mọ̀ pé ẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ yẹn.
Báwọn blogger ṣe máa ń gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde nìyẹn.
Wọ́n lé ní 20. Inú àwọn èèyàn á ti dùn lọ o, kẹ́tù tó mọ̀ wọ́n á bá tún nírọ́ ni, wọ́n á bá tún nírọ́ ni.
Láì ṣe pé kò rí bẹ́ẹ̀. Gbogbo narratives man tí ó jáde ní ọ̀dọ̀ àwọn ajínigbé, gbogbo nǹkan tí wọ́n sọ, ohun tó ṣẹlẹ̀ tójú wọn rí níbẹ̀ ni wọ́n sọ.
Ìyẹn ni kébi tójú tí wọ́n rí dé.
Bẹ́ẹ̀ òun ni wọ́n sọ.
N tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà.
Ìyẹn wá ní pé bọ́n ṣe kó wọn kúrò ńbẹ̀, àwọn armed forces kan ló máa lead wọn kúrò nínú ibẹ̀ yẹn, káwọn security agencies yòókù kan tó raise attack pẹ̀lú àwọn yẹn padà.
Padà. Tí àbádẹ́gbàgbé, wọ́n náà ti pa sójà kan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní tòtò ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀, ibi tó ti lọ blọ́ọ̀kì gbogbo inú igbó yẹn.
Tó sínú ní ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ṣe dénú bẹ̀. Ṣé wá rí sójà tán ló bí man yẹn pé ṣó lè identify kankan náà àwọn terrorist yẹn? Ó dẹ̀ mú picture jáde. Tí wọ́n yẹ kí wọ́n ti pa àwọn kan, wọ́n ti kó àwọn kan, báwo ni sójà ṣe ní pictures lọ́wọ́ àti fídíò? Ẹ jẹ́ àrò dáadáa. Ó dẹ̀ fi hàn pé ta ló mọ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ ní ẹni bẹ́ẹ̀ ló mọ̀.
Wọ́n ló sọ pé mọ òun mọ̀ nínú wọn.
Ó ní pé wọ́n ti pa àwọn kan àti kó àwọn kan. Ìyẹn fi hàn wípé nígbà tí wọ́n raise attack padà sáwọn bandits, wọ́n ti kó àwọn ọmọ yẹn kú òun bẹ́ẹ̀, wọ́n ti kó wọn lọ.
Ẹ jẹ́ tí wọ́n ti páàkì bọ́ọ̀sì àwọn sójà yẹn.
Wọ́n ti gbé wọn kú òun bẹ́ẹ̀, wọ́n ti gbé wọn lọ kó tó raise attack padà sáwọn bandits yẹn, torí àwọn security agencies wọn lè raise attack níbi táwọn ọmọ wà.
Ó máa affect ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn.
Táwọn bloggers wa bá jáde nígbà mi tó máa ń sọ̀rọ̀ ẹ̀ tún wò pé ṣé Nàìjíríà làwọn tó tẹ̀ ń ṣerú karambada ọ̀rọ̀ báyìí ṣá?
Ẹlòmíì ò tí àti òsì Nàìjíríà náà tó jẹ́ pé a kàn máa sọ.
Tí ó bá tẹ̀ sí Nàìjíríà, bọ́ ọmọ Nàìjíríà ni.
Àbí.
Ṣé ìlú àjòjì náà fẹ́ kú sí ni, tó jẹ́ pé wọ́n á máa sọ̀rọ̀ Nàìjíríà ní negative way, negative way? Gbogbo tó ṣẹlẹ̀ yìí, èmi ò máa sọ́dọ̀ la. Ó yẹ ká máa kíjọba Bọ́lá Ahmed Tinubu kú iṣẹ́ ni. Ó ṣàṣẹlẹ̀ láyé ìjọba Goodluck Jonathan, àwọn ọmọ Chibok dà lónìí?
Ah, 20
Ebóbi kan ló bí àwọn ọmọ Chibok school yẹn.
15, 20
Àwọn òbí wọn ṣàmúrú trauma tó bá wà lára wọn pé ipe Yorùbá máa ń sọ pé tọ́mọ bá kú àbí tọ́mọ bá nù ni.
15,
Wọn rí àwọn ọmọ yẹn títí dòní.
11 years ago.
Bọ́ eléyìí, àwọn ọmọ eléyìí ò tí ì tó 2 months, wọ́n ti rescue wọn jáde.
Àbí 2015. Ah, ó ga o,
Àwọn tó bá lọ, wọ́n bá lọ.
ó ga o.
Àwọn tó bá lọ, wọ́n bá lọ, kó ló bá tẹ́ ọ sáré fẹ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n rescue àwọn ọmọ yẹn jáde.
Àmín.
Mo sọ̀rọ̀ kan ní last week Thursday níbí Aláàjì, mo sọ pé nígbà tí àwọn ọmọ yẹn tó wà nínú igbó, nínú àhámọ́ àwọn bandit, VDM láti Àbújá ó lè fly lọ sí Ìbàdàn lọ́yọ̀ State láti lọ bá governor nípa ọ̀rọ̀ àwọn school children tí wọ́n jí gbé.
Mo ti ẹ̀rọ àwọn kan náà blogger tó jẹ́ blogger bíi tiẹ̀ kíní bíi tiẹ̀ náà tán gan sọ pé àwọn fẹ́ fura sí lílo ẹ̀, àwọn ní lójú tàwọn, wọn ló fẹ́ jọ bí wà tẹ́ pé Ṣèyí Mákindé ló ní ọ wá.
VDM jáde láti sọ wípé tíjọba ò bá lè raise owó, tí ò bá lè fún àwọn bandit lówó, òun máa raise owó fáwọn bandit. Nígbà tí wọ́n release àwọn ọmọ yìí ní ìsìn, táwọn ọmọ ti jáde padà, ṣé VDM padà jáde sọ̀rọ̀ nípa àwọn ọmọ yìí mọ́? Ṣó padà kíjọba kú iṣẹ́?
Ó kọ́ ẹ̀kọ́ ọ̀yẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó bá ti ẹ̀ tó bá ti jọ́.
Ara àwọn ọ̀tá Nàìjíríà tá à ń sọ ni. Mo sọ̀rọ̀ Davido náà nígbà tó ń já ọmọ Èkó. Davido lọ sí world level, world map, tó lọ kọ níbẹ̀, tó kọ́ sára aṣọ, tó sọ síbẹ̀ pé wọ́n ti já àwọn ọmọ, wọ́n tún ti já àwọn ọmọ gbé Nàìjíríà.
Davido, nígbà tó lè ra àwọn ọmọ yẹn, ṣé Davido padà jáde bọ́ lórí platform kó sọ wípé ìjọba ẹ kú iṣẹ́ o? Wọ́n ti rá àwọn ọmọ yẹn.
Etí tó bá gbà lọ. Etí tó bá gbà ló dẹ̀ yẹ kó máa gbà bọ̀.
Irú àwọn tí wọ́n ń ba Nàìjíríà jẹ́ nìyẹn.
Etí tó bá gbà lọ yẹ kó gbà bọ̀.
Irú àwọn tó ń ba Nàìjíríà, Davido ní followers, ohun tó sọ kò padà sọ pé mọ́ wípé ìjọba ti rí, wọ́n ti release àwọn ọmọ o, wọ́n ti rí àwọn ọmọ capture padà.
Ó yẹ kó sọ padà. Ó yẹ kó sọ padà.
Ara kan tá à ń sọ nìyẹn.
Ó yẹ kó padà sọ.
Kí ló dé tá a máa ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́? Gbogbo iṣẹ́ tíjọba Tinubu bá ń ṣe, àní sọ. Gbogbo tó máa ń reduce Nàìjíríà, àní sọ. Ìgbà tí nǹkan bá le la máa pariwo. Ìgbà tí nǹkan bá le la máa ń pariwo. Táwọn ọmọ tí wọ́n jí kò yìí, ó wá dàbí ẹni pé inú àwọn ọ̀pọ̀lọpọ̀ ò dùn sí ni àbí báwo, káàkiri tún máa attack ìjọba wípé irọ́ ni ẹ̀ kó wọn, ẹ̀ kínní kan ni àwọn bandit. Ṣáwọn bandit wá jẹun yó tán, táwọn wọn kàn ní ìdààmú ẹ̀kọ́ yẹ máa lọ. Meanwhile, ìjọba Bọ́lá bẹ́ẹ̀ Tinubu sọ pé àwọn ò ní san ransom fún bandit kankan. Ìjọba Tinubu sọ pé àwọn ò ní san ransom. Tó bá jẹ́ pé ìjọba Tinubu san ransom ni, àwọn opposition parties, opposition leaders, wọ́n á ti jáde, wọ́n á ti sọ pé ìjọba Tinubu san ransom ni, torí pé wọ́n ti róòtọ́ ọ̀rọ̀ bẹ̀ wípé àwọn ọlọ́pàá, àwọn security agencies wa náà lọ jà láti ká ọmọ ìjáde àti láti pa àwọn bandit ni. Wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè gbóríyìn fún ìjọba. Ká ní pé ìjọba àpapọ̀, ká ní wọ́n san ransom láti gba ọmọ ẹ jáde ni, àwọn opposition leaders wọ́n á ti máa lò, wọ́n á ti sọ.
Tẹ́sù opposition bá ti máa lò ó.
Wọ́n á ti sọ. Irú Davido tó ń lọ sí world map level láti sọ pé káwọn ọmọ á ti sọ.
Ó tiẹ̀ wáyé kó padà sọ padà, ó yẹ kó padà sọ pé tó adúpẹ́ lọ́wọ́ ìjọba o, àwa láwọ́ sọ ìníjó ní ìgbà tí wọ́n kó wọn o, bẹ́ẹ̀ wọ́n ti release wọn náà.
Tá bá gbọ́rọ̀ principal náà, ọ̀rọ̀ principal yàtọ̀ sí ọ̀rọ̀ tí màá yẹn sọ, ṣùgbọ́n ká ní pé wọ́n lọ lo the word pé ìjọ adúpẹ́ lọ́wọ́ ìjọba, ìjọba ló jẹ́ káwọn sójà wa rescue àwọn, wọn á ní ṣẹ́rù bá gọ̀ ni ọ̀rọ̀ tí wọ́n sọ sí wọn lẹ́nu òní wọ́n sọ jáde. Pé inú mi dùn pé máa yan òfin kankan sọ wípé àwọn sójà ló wá rescue àwọn, ipe bandit ló sọ pé bẹ́ẹ̀ ni.
Ó ní bandit ló sọ pé ẹ máa lọ báyìí, tẹ́ bá ti fo odò kọjá, ẹ ra àwọn sójà tó ń dúró dè yín.
Àwọn bandit ti ń tú wọn nínú, wọ́n ti ń mójú wọn wálẹ̀ nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn ẹbí tàwọn náà ti wà lọ́wọ́ àwọn ìjọba.
Àlekódò ní ọmọ pẹ̀ràn ẹ̀gbẹ́ fáwọn tí wọ́n lọ bá wọn fún wọn fáwọn lóúnjẹ.
Wọ́n mọ̀ pé ọwọ́ àwọn ti wà lọ́wọ́ ìjọba, gbogbo ẹbí àwọn ti wà lọ́wọ́ ìjọba, náà ṣe ń fojú tú wọn nínú náà mọ́kàn wọn wálẹ̀.
Abájọ Abájọ ó ní látọjọ́ kan báyìí, ọlọ́jọ́ yẹn kan dè náà bá chíì látọjọ́ yẹn. Òun ò mọ̀ pé ọjọ́ yẹn náà mọ̀ pé àwọn èèyàn àwọn náà ti wà lọ́hùn.
Àti ṣé bí woman yẹn sọ, principal, pé wọ́n máa ń relocate àwọn, wọ́n máa ń reposition àwọn láti ibì kan sí ibì kan, ara ń fún àwọn náà, ó lẹ́nu tó ń fún àwọn náà ní information tẹ́lẹ̀.
Àti no, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n tiẹ̀ máa ń jáde síta. Níjọ́ tó ti jáde, woman yẹn jáde, ó ní gọ́fìmẹ̀ntì ẹ jọ̀ọ́, ẹ má bá wọn jà. Wọ́n láwọn ti discover pé sójà tí wọ́n ti surround inú igbó, pé so ẹ jọ̀ọ́, ẹ má bá wọn jà, tó rántí tẹ́ ẹ bá bá wọn jà, àwọn máa pa àwọn ni.
Bẹ́ẹ̀ni,
Gbogbo ìgbà yẹn wọn tí kò àwọn ẹbí wọn.
sójà tí ẹ ìgbà tí woman yẹn jáde tó sọ̀rọ̀ tó ń bẹ̀ ìjọba, kárí pé ìjọba san ransom ni, ṣé sójà lọ́mọ wọn lọ máa ṣiṣẹ́ tí wọ́n ṣe yẹn ni? Ṣé bí wọ́n lọ negotiate ni?
Igbó ti règbé, igbó ti règbé, nǹkan kò tó bó wá tiẹ̀ lọ.
Kí ló dé táwọn bloggers wa ń jáde sọ tí ò yẹ kí wọ́n sọ wípé ọ̀rọ̀ tí màá yẹn sọ ó ti yàtọ̀ sọ̀rọ̀ tíjọba sọ? Kò sí kankan tó yàtọ̀ náà tí màá yẹn sọ àti tíjọba sọ. Ìjọba ò ní jáde kí wọ́n sọ wípé ìgbà tí ọwọ́ ta bandit yẹn làwọn bandit yẹn wọ́n wá release wọn jáde. Báwo ni ìjọba ṣe mọ̀ pé bandit release wọn jáde? Ìjọba ò ní sọ pé àwọn bandit yẹn release wọn fún wa ká tó lọ attack wọn. No.
Tí wọ́n ní pé aṣáàtì àtàkì wọn.
Ohun tó bẹ́ẹ̀ ni ohun tó ọlọ́pàá sọ ni wípé ìgbà tán rí pé àwọn ti capture ogun family àwọn.
Ìgbà tí principal kọ́kọ́ release fídíò nígbà kan nínú igbó, principal ń bẹ̀bẹ̀ pé à wọ́n làwọn máa pa àwọn. Gbogbo ìgbà yẹn wọ́n ti rí family wọn kó.
Bẹ́ẹ̀ ni
Máa yẹn wá lọ́jọ́ tán ti discover pé wọ́n ti mú family àwọn, ó ní wọ́n change látọjọ́ yẹn. Ó ní kódà gan, ó sọ débi pé nínú àwọn bandit inú igbó ló máa ń bá wọn fọṣọ.
máa yẹn sọ débi pé ó ní pé bọ́n ṣe lè tó wọn kì í fìrun ṣeré.
Ẹ imagine.
Ó ní wọ́n máa ń kírun.
Ó ná dẹ̀ ní káwọn ọmọ pray táwọn.
Ó ní wọn àdẹ gbọ́dọ̀ gbọ́ Jesus lẹ́nu àwọn, wọn àdẹ jẹ́ káwọn pray.
Kódà kò jẹ́ tó jẹ́ Muslim, wọ́n understand pé téèyàn bá ń bẹ lóhùn, ó lè gbọ́ àdúrà. Wọ́n wá láwọn ò gbọ́dọ̀ pray rárá.
Ẹ kí làwọn á ń ṣe?
Ẹ tí get irọ́, ẹ tí get tó fẹ́ fàyọ.
Ṣáwọn ò bẹ́ lọ ni.
Ṣé ẹ̀ mọ̀ pé àwọn ń bẹ lọ́hùn bóyá kán máa sọ sí ìdàbí nǹkan kan, wọn wà fẹ́ káwọn eléyìí bẹ Ọlọ́run. Ẹ̀ mọ̀ tá a bá fẹ́ bẹ lọ́hùn, Ọlọ́run bá wa tú àṣírí wọn, Ọlọ́run jẹ́ ká wọn wà fẹ́rù àdúrà yẹn.
Àwọn náà ò lọ́pọlọ, àwọn tó ń bẹ lọ́nà káwọn succeed, Ọlọ́run lè sí ní ìbàjẹ́ kí wọ́n succeed.
Tó ti yẹ yín Ṣé ẹ̀mí wọ́n gọ̀ ọ̀ ẹ̀ kán mọ̀ pé sọ́lọ́ máa ń bọ̀ lójú tiwọn torí pé wọ́n ti rí i ṣe. Wọ́n believe pé ẹ̀ wọ́jọ́ tó ti ń ṣe, wọ́n believe pé Ọlọ́run náà ló ti àwọn lẹ́yìn. Wọ́n wá sọ fáwọn tí wọ́n kó a gbọ́dọ̀ gbọ́ àdúrà tọ́lọ́ mọ̀ pé tí ì bá bọ́ lọ́n sọ̀rọ̀, Ọlọ́run máa ń gbọ́. Tọ́lọ́ bá dẹ̀ ti lọ gbàdúrà wọn, kò ní favour tàwọn.
Àwọn olówó àti gbádùn àwọn náà kò owó náà ló ṣe fẹ́
Àwọn òtún á mọ̀ pé kódà kàn mọ́ gbàdúrà kankan máa sọ sínú Ọlọ́run nídìí pígbà tó bá tó.
So Opinion tèmi nìyẹn.
Ẹ wo.
Gbogbo ọ̀rọ̀ tí màá yẹn sọ, inú tèmi dùn sí.
Lè fi ní ọ̀gá ọlọ́pàá náà ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ inú igbó ló sọ yẹn, ọ̀gá ọlọ́pàá náà lè sọ tiẹ̀, so kò sí kankan tó fi yàtọ̀. Yìí táwọn yẹn sọ pé ó yàtọ̀ mẹ́ẹ̀ tí ò yé wọn ni wípé máa yẹn sọ wí nínú igbó sọ wípé àwọn bandits sọ fáwọn yẹn pé àwọn máa release yín o. Àwọn bandits tó lè sọ fún wọn pé wọ́n ti kó àwọn family wa o làṣẹ ń release yín, wọ́n máa tù wọ́n nínú, tù wọ́n lójú ni.
Ẹ̀ mọ̀ kó wọn bá wọn wọn bá wọn lọ́rọ̀, ìjọba náà jọ lọ́rọ̀.
Torí pé Àwọn bandits ò mọ̀ wípé àwọn sójà máa padà attack àwọn o. Ọmọ ọdún mélòó làwọn bandits tá à ń sọ yìí? Àwọn ọmọ 18, 20, ọmọ kéékèèké ni wọ́n.
20 kẹ̀ àná ní between 15 to 18.
So wọn lọ́pọlọ débi pé àwọn security agency wọ́n máa padà wá attack àwọn.
Wọ́n fẹ́ make sure pé ẹ gbà wọ́n. Ṣé ẹ rí pé ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ rí bó ṣe wà yẹn, narration tiwa tá a ṣe ń gbà yẹn, ó yàtọ̀ sí tán blogger sọ. Ẹ rí pé táwa sọ òun ni pé àfi bí ìgbà tó jẹ́ pé bandit ló bá wọn ya fọ́tò. Tẹ́ ẹ bá wo ìtumọ̀ fọ́tò tá a sọ yẹn, possibility kó jẹ́ pé bandit gẹ́gẹ́ ló bá wọn ya fọ́tò yẹn wà, kó wá jẹ́ pé tíjọba sọ ni pé ká tó mọ̀ bóyá a máa release àwọn èèyàn tì í, ó yẹ kọ́kọ́ bá wa ya fọ́tò gbogbo àwọn ọmọ yẹn, ṣé wọ́n pé? Ṣé ẹ ti get sí? Ṣé ìpéjọba tí náà mọ̀ yẹn ò gbọ́dọ̀ dín nǹkan, kò gbọ́dọ̀ ṣe wọ́n kán wá rò pé ó yẹ send fọ́tò wọn sí wa, a fẹ́ rí bóyá àwọn ọmọ yẹn pé ká tó yọ̀ǹda àwọn tìyín táwa náà kó. Ẹ ti get ọ̀rọ̀ yẹn, torí bàbá bandit ṣe wà yẹn sìn.
Bọ́ ibi tó ti ya fọ́tò yẹn náà ni wọ́n ti ṣe fídíò tẹ̀ sọ pé "Thank you, Mr President."
Ẹ òun náà mò ń sọ.
So àwọn bandits ò lè ya fọ́tò yẹn.
Ìyẹn.
Àwọn bandits ò lè ya fọ́tò yẹn. Àwọn bandits ò lè sọ pé wọ́n lè sọ fún wọn pé kàn ní "Thank you, Mr President" nínú fídíò, torí láti ṣe fídíò náà ti ya fọ́tò.
Ah no, Bandit ò ní kọ́ wọ́n yẹn.
Òun náà mo sọ pé àwọn bandits ò lè ya fọ́tò fún ìjọba.
Ẹ̀hún náà là ń sọ sẹ́. Ṣé ẹ pé nínú narration táwa kọ́kọ́ sọ ńgbà yẹn lèmi ń sọ.
Narration.
Ṣé ẹ pé kò ṣe tèmi mọ́? Ìtí mò ń sọ ni pé nínú narration táwa kọ́kọ́ sọ nígbà yẹn, táwa sọ pé à bọ́n ọmọ yìí ṣe dúró, ó fẹ́ jọ bígbà tẹ pé inú ẹ mọ̀ pé àwọn ò lè mọ̀ pé sójà sì sọ̀rọ̀ àdìgbò yẹn. Bóyá àwọn kan believe pé àwọn tó kàn máa wá kó àwọn ọmọ kúrò tán máa kó wọn lọ sí ìgboro, wọ́n máa rò pé wọn nìkan náà dúró dè wọ́n. Bí analysis tẹ wá láwọn tí àwọn aráàlú padà ṣe yẹn, ìgbà tí wọ́n wá kó wọn lọ tán, ọkàn tí wọ́n ti balẹ̀ pé ìjà ti parí. Ìpadà tí wọ́n dẹ̀ padà lọ, àwọn tí wọ́n jí kò lè mọ time yẹn mọ́. Ṣe é pé kò nídìí kan tó lọ wòran fíìmù.
Kò àwọn ti wọ́n ti rescue àwọn yẹn, wọ́n ti lọ. Àwọn bandits náà rẹ̀ ti fara lé wọn, lè believe pé àwọn security agencies wọ́n máa padà attack àwọn inú ibẹ̀ yẹn.
Bandit gan ò lè lérò ẹ̀, torí wọ́n máa rò pé bá a ṣe release àwọn èèyàn yín, the next thing tó máa tẹ̀lé òun náà ni pé kí ni àwọn èèyàn tàwọn náà tó wà lọ́hùn.
Torí táyà máa ń sọ wípé bóyá wọ́n release wọn, bóyá wọ́n release wọn, tí wọ́n bá go on to fire to fire, báwo ni wọ́n ṣe ní àwọn local vigilante gan kú?
Àtàmọ̀tẹ́kùn.
Àwọn Àmọ̀tẹ́kùn, bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn gan kú.
Ó kàn jẹ́ pé ó kàn jẹ́ pé ká fi orí ọ̀fẹ́ yẹn tó padà sọ́dọ̀ ìjọba.
kú láàrin
Àwọn local vigilante àtàmọ̀tẹ́kùn yẹn, òun ló fa nǹkan tí àwọn èèyàn kan tó fi pariwo jáde pé kíjọba má ṣe ojú ìṣáájú o. Wọ́n láwọn gbọ́ pé nígbà tí Akpabio tó kéde 50 million ọjọ́ sí, wọ́n léèyàn márùn ló sọ pé ó wà fún. Ó dákọ̀ àwọn military mẹ́ta àtàwọn méjì tí wọ́n pa ọkọ wọn sínú igbó. Wọ́n ní kíjọba forí ọ̀fẹ́ yẹn kán rántí àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn local security tí wọ́n kú náà. Wọ́n nítorí náà ni pé ńgbà tí wọ́n ka orúkọ Akpabio clear ẹ̀, ó ní 30 million fẹ́yàn márùn, ìyàwó àwọn olóògbé méjì tí wọ́n pa sínú igbó àti military mẹ́ta tó bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Fúnra wọn ni wọ́n dẹ̀ sọ nínú ìròyìn pé Àmọ̀tẹ́kùn kú, local security kú. Wọ́n ní so orí ọ̀fẹ́ ìka tó fi yẹn tó pariwo fún ìjọba pé àwọn kan tọ́jú àwọn Àmọ̀tẹ́kùn àti local security tẹ́ ẹ̀yin náà lẹ́ni pé wọ́n kú, ẹ rántí àwọn ẹbí tiwọn náà.
Mo ní àrídájú yẹ pé ìjọba máa rántí wọn, ìjọba ò lè gbàgbé wọn.
Torí wọ́n ní ká kéde ẹ̀ pé
Torí nígbà tí wọ́n ń ṣe fún principal, àwọn èèyàn pariwo bó ó dé mi lójú pé ìjọba ò ní gbàgbé ẹnì kankan. Senate president jáde, owó tó ń kọ́ release jáde nìyẹn. A dẹ̀ mọ̀ pé wọ́n possibility wà kí wọ́n máa release owó jáde fún àwọn ẹbí Àmọ̀tẹ́kùn tó kù yẹn náà.
Possibility. So ìjọba, ẹjọ́, ẹ má gbàgbé o nípa owó nípa owó tí Senate president kéde. Ìyàwó ìkànnì àwọn olóògbé sọ ní end of last week pé òun ò tí ì rówó o. Ẹ bá wa monitor àwọn tẹ ẹ bá kówó rán. Àwọn èèyàn bàjẹ́ ayé gbẹ̀gbẹ̀. Ǹjẹ́ ẹ̀gbọ́n lè kówó rán lómi kó tó má tètè kó níbi tán ní kókó lọ? Tẹ ẹ bá dẹ̀ ti kó fún wọn, ẹ ṣe fídíò kẹjẹ gbogbo àgbáyé ó mọ̀ pé ẹ ti fi lé wọn lọ́wọ́. Social media òun ló ń bá wa yanjú gbogbo nǹkan báyìí. Téyìn kan wá fún ẹnìkan ní nǹkan tó wá fẹ́ ní kò fún un, tó bá lọ ṣe fídíò ńgbà tó fún un, yóò jàre o, yóò jàre o. Torí bóbi yẹn ṣe ní òun ò tí ì rówó kankan o. Ẹ jọ ẹ, Senate president àti gbogbo ẹ̀yin tẹ́ bá wà nídìí kínní yẹn, tẹ́ ẹ bá ti kó ránṣẹ́, ẹ tètè kó ránṣẹ́. Tẹ́ ẹ bá ti kó ránṣẹ́, ẹ monitor ẹ̀ dé ọ̀dọ̀ àwọn tẹ́ ẹ nìkan fún, kó má bàa di pé bóyá ọ̀tọ̀ ni. Torí ẹlòmíì tó wà ayé gbẹ̀gbẹ̀, tẹ́lẹ̀ máa kó 50 million yẹn, ọ̀nà bí ó ṣe fáwọn ẹlẹ́lẹ́ ní 2 2 million ní ọmọ wa.
Ẹ ikú tí ọkọ̀ ń tọ̀ náà kú, òun náà padà gbàbẹ̀ lọ ní.
Ọ̀nà bí ó ṣe fún 2 2 million òní yóò máa san. Tó ẹ̀yin aráalé, nǹkan tí a mú wá fún yín òun nìyẹn o. Níwọ̀n bàgbà tí wọ́n ti kó wọn délé, tí wọ́n ti gbà wọ́n, táwọn tí wọ́n jí gbé ti délé, àwa ò lérò pé ó yẹ kí ẹjọ́ kan tó wà ní gbòòrò mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn blogger wọn ò jẹ́ kí orí afẹ́fẹ́, wọn ò jẹ́ kó ní ìsinmi láti gbà yẹn.
Àwọn kan máa pariwo lọ àwọn náà ní nísìnyí.
Etí aníkàmú wá fún yín tí a máa sọ̀rọ̀ lé lórí òun nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ lápá ọ̀dọ̀ ti yín náà, ṣé ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá kọjú sí yẹn kan, yọkọ̀ ìṣẹ́lómi ni. Hello.
Salamu alaikum, Alhaji.
Ìyá Ṣéwù, ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán. Àwa nìyẹn o.
Ẹnìkan tiẹ̀ béèrè ìjọ kan, wọ́n ní yá Ṣéwù wa kò mọ́ ní à wọ́n yìí máa ṣe Ṣéwù gidi, àwa la mọ̀ ọmọ fún ọ láwọn ọkọ̀ yẹn.
Kí o. Alhaji. Àdúpẹ́ fọlọ́run. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o, ẹ ṣé, ẹ kú
Mo kí yín o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
ẹ kú àtúntò látàárọ̀, ẹ kú pèsè bá yànnàná ọ̀rọ̀ yẹn. Ọgbọ́n ìmọ̀tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní gbà.
Àmín, àmín,
Àtẹ̀yìn náà o.
Alhaji, mo kẹ́yìn náà bíbọ́. Ní èjìká tó jẹ́ ká ṣọ́bọ́ lọ́rùn, akẹ́yìn náà. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà, ẹ ṣé gan.
àmín, àmín.
Wọ́n á fi àsìkò yìí kí ìyá rere Àrẹ̀mọ́lẹ́kùn of radio pé wọ́n kú àṣẹ̀yìndé ìyá o, wọ́n kú ìnáwó, wọ́n kú gbígbẹ̀yìn àti wọ́n gbẹ̀yìn ìyá wọn, ọmọ rere á gbẹ̀yìn àwọn náà.
Àmín.
Àdẹ̀gbàládùra pé màmá náà wájú tó dojú kọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà kò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run á bá táwọn sáfẹ́fẹ́ rere. Mo kí wọn, wọ́n kú ìnáwó, wọ́n kú ìnara. Àjíǹde ara yóò máa jẹ́ o, àlàáfíà tó péye Ọlọ́run á fi fún wọn.
Àmín.
Wọn ò ní ṣàárẹ̀, wọn ò dẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ. Mo wá kí gbogbo àwọn ìyá wa náà, mo fásitì pé kí gbogbo wọn pé wọ́n ṣe wọ́n kú gbogbo gbá wa o, wọ́n kọjá gbogbo àwọn náà, wọn ò ní ṣàárẹ̀ o, wọn ò ní fọjọ́ lọ́jọ́ lọ o.
Àmín.
Àjíǹde ara ó máa jẹ́ for everybody.
Àmín.
Lórí ètò tẹ́ wá gbé wá nírọ̀lẹ́ yìí, lóòótọ́ àti ní kí ó lè sá, ó ti sá àti ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó jùlẹ̀. Mi ò rò pé ó yẹ ká tún máa lọ sí magistrate court mọ́ lórí ìyẹn. But ṣe rí Nàìjíríà, ọ̀rọ̀ ìṣèjọba Nàìjíríà kò gbójú bọ̀rọ̀ náà, kò yẹ àwọn aráàlú náà gbọ́dọ̀ fojú bọ̀rọ̀ wù wọ́n. Ayé bọ̀bọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ẹ̀ ń mórí wọn wú.
Ẹ jẹ́ kí n mórí owó tó bá ṣiṣẹ́.
Àwọn tó ń ṣèjọba Nàìjíríà wọn ò ṣe praise. Wọn gbogbo nǹkan tó ń ṣe yìí, wọn ò ti torí Ọlọ́run ṣe o. Ṣé ẹ ó dà pé torí pé ẹ gbé nínú ìlú yìí dáadáa ni kẹ́ ẹ rí bí nǹkan ṣe ń lọ.
Mr. Eko tọ́, Mr.
Òkè sá.
Eko tọ́, àwa náà wá Nàìjíríà. Tẹ́bálà gbé lọ, àwa náà wá Nàìjíríà.
Ń bọ̀. Agbọ́rin àgbádùn yín.
Ṣe rí wíwá yàtọ̀ sí pé ẹ dúró ẹ tẹ̀ pa sílé o. Now ẹ wò ó, ṣe rí pé lẹ́nu oṣù kan, oṣù 2 sí, ṣe rí pé àwọn tí wọ́n ń criticize Tinubu, ṣe rí pé wọ́n dínkù.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. Bẹ́ẹ̀ ni, tí mò ń sọ nìyẹn.
Kò dàbí 2 months, 3 months, 6 months ago bó ṣe ń báṣu bàbá yẹn. Now kí ni Tinubu ń gbéṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n fi ń praise ẹ̀ tí ò lè ṣe látẹ̀yìnwá lọ,
Tó rán dínkù.
tí ò lè ṣe ní four
Even Very Dark Man gan òfin kóńgò búmọ́ gan ti ń bẹ́ẹ̀dì lórí ọ̀rọ̀ Tinubu.
Kò fi gbára sọ̀rọ̀ ẹ̀ ní àìdámọ́. Now, kí ni nǹkan tó ṣe ní ìsìn tí kò rántí tí kò lè ṣe ní first year tó wọlé, second year tó wọlé? Ó sì jẹ́ pé nígbà tí election wa ń kú fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ lẹ wá mọ̀ pé ó yẹ kẹ́ máa ṣe nǹkan létò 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 létò. Tá a bá ń sunkún, a máa máa ríran. Mi ní wọn ò try, mi ní wọn ò ṣe o, àdúpẹ́, but àwọn gan ò fàpọ̀nlé ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ eku àtolóńgbò ni. N táwọn náà fẹ́ jẹ tí wọ́n ń wá ló mú wọn. Ṣé ní ìjọba Nàìjíríà àti tukọ̀ Nàìjíríà ò le tẹ́ bá ṣe the right thing. Gbogbo ẹ̀ ń pín bag of rice, ẹ̀ ló ń ṣe kínní yẹn. Aláàjì, bí Tinubu ṣe wọlé 2023 yẹn, kó kọ̀ ṣe nǹkan méjì péré, nǹkan kó má ẹ lè kó òun lè dá ṣe tán, kò mú nǹkan méjì péré nínú problem Nàìjíríà lọ́kùnkúndùn. Àkọ́kọ́, epo yẹn wọ́n bó ṣe máa wálẹ̀. Ẹ̀kejì, jẹ́ kí ìyàn kó minimize nílùú. A mọ̀ pé iná àti ìfararọ́nà títí bá ṣe ṣe state governor, state government àti federal government ọ̀ máa liaise, wọ́n jọ máa pàṣẹ ọ̀nà. But tí epo bá wálẹ̀, tí ìyàn dínkù nílùú, Aláàjì, tí election bá ń bọ̀, Tinubu ò ní àti máa pín owó káàkiri mọ́. Ó máa wà pé ẹni tó rí nǹkan méjì yìí ṣe táwọn tàtẹ̀yìnwó ò ṣe, tá bá fún náà dá 4 years, problem tuntun kù á fún méjì ìgbà tó bá a sọ̀rọ̀ ẹ̀. But now, ẹ wá gbà tó wọ́n kọ́ wọlé, gbogbo wàhálà tó kọ́ wà láàrin tí ebi ti fẹ́ bá yí gbogbo èèyàn jẹ́. Ẹ wá wò ó ní sókè, ṣé bí rice ṣe wọ́n ní 2023, 2024, 2025, ṣé bẹ́ẹ̀ rice wọ́n sì? Now wọ́n ti ń tàpó rice ní 52, 57, but ẹ wo 2023, 2024, 2025, wọ́n tàpó rice kan ní 72. Ọgbọ́n wo ló wá dá sí sìn tí ò lè dá sí gbà yìí? Dọ́là sí dọ́là ti wà bí i 1,200 something, 1,300, but nígbà tá à ń sọ yìí, 1.5, 1.7, 1.8 ní dọ́là wà ń gbà yìí.
Àti ẹ̀mọ̀ pé àwọn olóṣèlú, àti ẹ̀mọ̀ pé àwọn olóṣèlú náà, tí election bá ti súnmọ́ tòsí àti sọ́nà, gbogbo nǹkan máa ń wálẹ̀ ni.
Ọgbọ́n wo ló ta sí sìn? So kí wá ní bí wọ́n bá ti mọ̀ pé wọn ò torí Ọlọ́run ṣe, kí ni ẹ mọ̀ pé that's okay. Ẹ wo, for instance nísìn, ẹ wo Alex Otti ní Abia State. Kò ń ṣe pé bóyá ìyẹn náà ò ṣe dáadáa tó bẹ́ẹ̀, pé àti pé bóyá áńgẹ́lì mo bá nǹkan tó ṣe táwọn aráàlú rí pé àṣé gómìnà kan lè wà ní state wa yìí tó lè reform state wa tó bó ṣe tó yìí. Ẹni gbogbo àwọn state governors bó ṣe ń ṣe wàhálà kankan, ṣe pé Alex Otti ò campaign lọ títí because ó ti àfi tó tí fluke bá máa ṣẹlẹ̀ nínú football ló máa fi ṣẹlẹ̀. Kó lè pé ó fẹ́ ra àwọn èèyàn, ó fẹ́ yẹ kí ni kò ní ìdẹ̀ iṣẹ́ tó ti ṣe sílẹ̀ ó máa count fún ẹ. Now, bí wọ́n ṣe wá ń ṣe é sìn, kọ́ má relent, òun làwa ń sọ. Kó má di pé tó bá padà lọ wọlé 2027, wọ́n á wò pé ok, àwọn tuntun gbẹ̀kúdà, wọ́n á tún wá relent, because kò ń ṣe Ọ̀yọ́ State nìkan làwọn ajínigbé ti ń jíyàn gbé o.
All over Nigeria ni.
Strategy tán lò lọ́yọ̀ọ́ State, kọ́ employ strategy yẹn, kọ́ lò ní gbogbo state náà. Gẹ́gẹ́ bí Gumi ṣe sọ, ó ní federal government mọ̀ people yìí by name, ó ní wọ́n mọ̀ wọ́n tilétilé. Now, yes, now ṣé kò wá fi hàn pé lóòótọ́ wọ́n mọ̀ wọ́n by name, wọ́n mọ̀ wọ́n tilétilé? Why tí wọ́n ṣe kọ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó yẹ pé strategy lọ́wọ́ ẹ̀ ń bá kiri lórí tó wà lọ́ kó family tiwọn náà? And the same strategy yìí, àwọn militant Bayelsa, àwọn náà ti ṣe before to Ògbómọ̀ṣọ́ tí àwọn bandit wá sílùú wọn, wọ́n kidnap èèyàn mẹ́ta nínú àwọn bandit tí ìjọ wa. Àwọn militant yẹn mú mẹ́rin inú wọn. Ṣùgbọ́n táwọn náà bá gba 50 million lórí àwọn táwọn mú, àwọn máa pa wọ́n ni. Ṣùgbọ́n bandit ò ní choice láti fi àwọn tó kólẹ̀. So trade by barter ni. Tó bá yẹ pé system náà máa wúlò fún wa ní ìsìn, tẹ bá ti lọ sí ìlú olóyìnbó, tẹ ti kó wa lọ́mọ àbí tẹ ti kó wa bàbá, tẹ ti kó wa yà ẹ, káà náà ká ṣe findings tiwa náà, káà náà lọ kó ẹbí tiyín.
So iye àwọn tẹ́ ẹ bá pa lára tiwa náà, à á ṣe fáìlì ẹni tó pa èèyàn tiwa yẹn, àwa náà á dùnbò òun náà, á dùnbò àwọn èèyàn tiẹ̀ náà. So tit for tat ni. So kò wá sí pé kí ọwọ́ máa lo kí ni lọ́sìn ká wá fi wọlé 2027 kó tó wá lọ ká gbéra pé ọmọ bí sọ pé ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ pé àwọn ìjọba yìí náà ọ̀n ṣe gbọ̀n ṣe yín, ó dàbí ọmọ tá à ń tọ́ sí ni. When you praise them too much in their presence, wọ́n á fayọ̀ fọ́.
Mo rí i pé àlàyé tẹ̀ ń ṣe ni pé iná ń ṣe ń sìn tá a ti ń rí tá à ń pàtẹ́wọ́ pé báwo ni wọ́n ṣe ní yí padà tó bá di pé wọ́n padà dìbò wọlé tán 2027.
Bẹ́ẹ̀ that's just it, because the only way tó máa fi mú wa nìyẹn. Wọ́n ti rí i pé àwọn èèyàn ti jágbọ́n rice àti owó pé wọn ò fẹ́ máa gbà á mọ́. So kí wọ́n lọ bẹ́ẹ̀ ṣe é sì ni pé òkè àti rí i pé àwọn pípì ti ń jágbọ́n, ẹ yẹ ká minimize nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, ẹ mọ iye rate táwọn Nàìjíríà army fi ń pa àwọn terrorists sí ni, Aláàjì. Rate sí Nàìjíríà army fi ń pa terrorists sí ó times 10 tàtẹ̀yìnwá. Ṣé wọ́n lọ train overnight sí ni? Àbí the same chief of army staff tó sọ fún àgbà yẹn pé Boko Haram are prodigal son, pé carry wọn as repentant, pé tó bá ti mọ́tò dá wọn lẹ̀, ká kó wọn mọ́ra. The same chief of army staff ló sọ fún àwọn army sí pé any Boko Haram you see, shoot on sight, don't spare anybody. Alájẹ inú ẹ̀wù náà, tí pressure bá sí, tábàárì lẹ́ bombard wọn, ṣé wọ́n máa ṣèkọ́ tó ń ṣe? Wọn ò ní ṣe náà, bò kó continue, kó jọ kó má relent. Tó bá padà wọlé tán, kó má rí pé àwọn ti fool wa, àwọn tó wá káwọ́ gbéra.
Torí pàápàá nítorí orúkọ tiwọn gan-an.
So nǹkan tá à ń sọ nìyẹn. So nǹkan tá à ń sọ ni, èmi ò condemn effort tó ń ṣe o, mi ò, because àwọn tó jí kó àti rí wọn, bó tẹ̀ jẹ́ pé ẹ̀mí bọ́, because tẹ bá rí gbà tí principal yẹn ṣe second interview nugbó yẹn tó ń bẹ Ṣèyí Mákindé pé kó jọ kó má lo kíní by force, wípé àwọn people sọ pé àwọn gbọ́ pé àwọn army ti ń penetrate, pé tó bá wá ọ máa pa ẹ̀kọ́ sí. Wọ́n ti pa máa yẹn nígbà yẹn, máa tí wọ́n pa ẹlẹ́ẹ̀kejì yẹn, principal yẹn ò kàn lè sọ wọn aláwọ̀ kó sọ pé wọ́n tuntun pẹ́ lòmíì, because that is the only second time tí àwọn army try láti fẹ́ wọ bẹ̀yẹn with force. Àṣeyìnwá àṣeyìnbọ̀ ẹ̀, òun náà fi pa máa ti bí yẹn, because ẹ bá lọ gbọ́ interview tí bàbá yẹn, tí tíṣà tó ń sọ̀rọ̀ tó sọ, ó ní reason tó fi paṣẹ lẹ́ẹ̀kejì ni pé wọ́n gbọ́ pé àwọn army tuntun penetrate.
Wọ inú gbó.
So òun náà tún fi mú ẹnìkan pé òkè ṣèbá ní kọ́ máa wà ní wọ́n ti wá òkè lómi àtún lọ sí i. So àdúpẹ́ pé wọ́n lo energy, wọ́n lo tactics, wọ́n fi ṣe. Bí gómìnà sọ pé Nigeria government know the terrorists by name and by their household. Tẹ́lẹ̀ jìnnìgbé bá ti ṣẹlẹ̀ in any part of the Nigeria, kọ́ náà máa penetrate the family wọn, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ká máa fi ṣe treatment bàtà. Ìjọba ti pánu wa, àwa náà àá pààyàn tiẹ̀ náà di. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, aláàjì, àwọn people yà sún sẹ́yìn. Ó simple, wọ́n á sún sẹ́yìn. So n tẹ́mi fẹ́ sọ nípa ọ̀rọ̀ ti ètò yìí yẹn, ṣègùn aláàjì yẹn máa bí tó bọ̀.
Ẹ ṣeun gan ni. Tó a dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbàgbà.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
So a jẹ́ pé tí ó bá di lábala ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ bàrá ìwọlé ń sìn, ẹ máa bá wa dá sí papọ̀ lábala kejì. Láàrin bíi 40 minutes, a máa padà wọlé sórí ètò lágbára Ọlọ́run. Tó ayé gbẹ̀gbẹ̀ ìjà lọlé. Abẹ́ lọlé mọ́ ni.
A lọlé.
A lọlé bó láyà wa ní lọlé.
Ẹni pé ká máa lọlé, à ń padà bọ̀ ni à lọlé.
Ìbá rẹ̀ sì máa sọ lójoojúmọ́ náà nìyẹn jò lé wa bá wa yí padà.
Ẹ ó dá à lọlé.
Kí lẹ ní ká sọ fún ọ?
Ṣé táwa ń padà bọ̀?
Kí lẹ ní ká sọ fún ọ báyìí?
À ń lọ, à ń bọ̀.
Máa ń bọ̀ ọ̀dà ọ̀dà àlọ́lé o, àti máa sọ tipẹ́ láti bí ọdún 4 bọ̀ àlọ́lé mọ́ báyìí wẹ́ pé
Èyí tẹ́ ẹ sọ́dọ̀ sí òótọ́ kan yín wà láàyè.
ebi ẹni ká sọ pa ọ̀dà àbọ̀ àbí sáwà láàbọ̀.
Jẹ́ kí Aláàjì kàkí tó kú lè àbí kí tó mọ̀ kí yín.
Ẹ dákun, ẹ mọ̀ kí mi fọlọ́ mbẹ̀ yìí.
Aláàjì táwa ti dórí ètò ń jọ mi.
Ayò.
Tí n bá ti kí yín, ẹ máa rí lọ́kàn yín pé àyè bọ̀bọ̀ tiẹ̀ kí àwọn.
Irọ́ o, irọ́ kóra Ọlọ́run di ẹran tí kì í mọ́.
Ṣùgbọ́n mi ò kí yín.
Ẹ já lọlé.
Ẹ bẹ̀ tí mo fẹ́ kí yín torí Aláàjì Oríyọmí Hamzat, mo ṣe fẹ́ kí yín. Mo fẹ́ congratulate wọn àtẹ̀yìn náà pé a kú oríire o, pé wọ́n ti pàpà dúró pé àwọn ni wọ́n díje gómìnà.
Nígbà bá di lábala kejì, á wà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Torí ìfẹ́ ibi ìgbà ẹlẹ́gbàbẹ̀ lọ bí ẹ̀kọ́ àti kíní ní ìṣẹ́fẹ́ kẹ́ kí mi.
Alájí, ó wù yín gan kí n sọ.
Kò wù mí.
Ó wù yín kí n sọ.
Ẹ máa dákọ̀ ọ̀lẹ̀ àti kókóró àti fùfú.
Ibi tó wù mí ni pé láìlọ́n yọ̀dí.
Tí ẹ fi di ṣúgà.
À ń lọ, à ń bọ̀ o. Alájí, mo àti máa ń sọ ní pé social media yóò change Nàìjíríà. Kí wá ṣe social media nìkan yóò change Nàìjíríà. Ọlọ́run kan tí máa wá change Nàìjíríà, á rí i pé láìpẹ́ láì jìnnà, ọ̀rọ̀ insecurity yóò dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo bá ṣe máa ń lọ tá à ń bọ̀, tá a mọ̀ sùn ní ọkọ̀ gan, tá a bá ń lọ lọ́jọ́ ni yóò máa padà ṣẹlẹ̀. Kò sí pé a máa rìn nínú ìlà yìí ló mọ́. À ń lọ, à ń bọ̀ o, ẹ máa gbọ́ orin lọ́lọ́kan òjọ̀ kan. Bí n bọ́ lágbájú lórúkọ tí mo ti gbọ́ mọ̀ sí ayé bọ̀bọ̀ tí Alájí mọ̀ sí ayé gbẹ̀ngbẹ̀, Alájí number one, Alájí 50-50.
Ẹ yẹ ara lé, à ń lọ jàre, à ń padà bọ̀ ká tó bá débi àlàyé òfùfù.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.